Alhaji Déròjú Yẹ̀kínì ló da Barrister Band rú.
Ah, Déròjú Yẹ̀kínní mi rorò fún mi dáadáa.
Ìyẹn ìgbà tí wọ́n rorò gangan fún Alhaji ni.
Ẹ́.
But Déròjú Yẹ̀kínì kò rúru fẹ́mi gangan, torí pé ó fẹ́ bójú Alhaji jẹ́, ó kò rúru fẹ́mi gangan.
Ahmed.
Ni mo ṣe sọ pé ó bẹ̀yìn Alhaji jẹ́.
Ah, kí ló dé tẹ́ fi rò páwọn ló da band Barrister?
Ẹ ṣe, tó bá jẹ́ pé Alhaji Wasiu Ayinde sàábé ni wọ́n o, wọn kì í ṣànábì o.
Ni Wasiu.
Alhaji Saheed Òṣùpá, sàábé Barrister ni wọ́n.
Àwọn láwọn ànábì o.
Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba. Mo bá bá sídó ọba aláṣàkáṣà òun.
Irọ́ o, gbogbo wa sàábé Barrister ni Torí pé Barrister sọ fún ẹni sùúrù.
Ẹ mo ṣe ń lọ sórí. Ooo.
Barrister ti kọ́kọ́ sọ fún wa, ó náà Fuji prophet.
Ẹ ti ń fọ̀tẹ̀ sí.
Mi ò fọ́ àtẹ̀sí.
No, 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 no. Màá ní kán pa kámẹ́rà o.
Ẹ pa.
Alangere o, alangere lètò.
Ẹ bá mi dárúkọ nígbà tó ń wà.
Orúkọ mi ni Ahmed Àkànbí Ládé. Èmi Àkànbí Ahmed ẹlẹ́rìí o, èmi Àkànbí Ahmed Àmọ̀dé o. Ọlọ́run rán mi bí àná bì kan ní. Barrister kọrin, bàbá mi Àyìnlá Kọ́lí tí wọ́n ń pèdè, wọ́n ṣe kọrin tó ṣe bí wáàsí ọ̀rọ̀ ni gbogbo lórí èyí tó kù lẹ́yìn. Torí Ọlọ́run, ẹ má ṣe bínú, omi lọ́pọ̀ ọjọ́ ká lọ o. Àyè ni òsì bá máa dárúkọ.
Ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà, Ọlọ́ládé Bàrítù.
Bàbá mi, mọ̀ ń dá yín lóhùn.
Nígbà tí Síkírù Àyìndé Barrister jáde láyé, ẹ̀yin lẹni àkọ́kọ́ tó lead band Barrister.
Èmi ni. Mi ò ní, mi kò sí àbùlà ń bẹ̀. Èmi sì kọ́, Ọlọ́run ni. Kọ́yà Alhaji Síkírù Àyìndé Barrister kan tó kú ní appearance yẹn ti ṣe kí ni ló ti wà.
Náà ti mọ̀ yín gẹ́gẹ́ bí olórin. Ló ti wà, but ìgbà tí Barrister kú, ẹ̀yin lẹ kọ́kọ́ lead band Barrister.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Èmi ni. Èmi náà kọ́, Ọlọ́run ni o.
Ṣé ẹ rò pé inú Barrister lè dùn sí yín?
Èmi believe pé inú Alhaji máa dùn sí.
Ẹ band yẹn ò sí mọ́.
Ẹ ṣe.
Ah, ẹ dẹ̀ lẹ ṣe, ẹ dúró ná. Ẹ̀yin náà nínú record kan tá a fẹ́ sọ, ẹ sọ̀rọ̀ nípa ogún.
Bẹ́ẹ̀ ni.
Now wọ́n wá pè yín kẹ́ wá lead band Barrister.
Ẹ ṣe.
Ẹ wá kú òun bẹ wá, ṣé inú Barrister máa dùn sí yín?
Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, kí ni?
Ìdí ẹ ní sùúrù.
Mo ń gbọ́ yín.
Àlàyé, àlàyé bàbá ọ̀rọ̀ o. Àkànbí o, wọ́n tún ti béèrè o, èmi á wá fi dáhùn sí o. Ẹ jáde wá o, ràn wá o. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ohun ẹ̀ ohun ẹ̀ Alhaji Síkírù Àyìndé Barrister ó wá ṣí eré kó gẹ́rí ọ̀rẹ́ mi, ọ̀nà tó pọ̀ ni ó màmá jẹ́ o. Ó wọn lórí kó ṣe bí aláìdè àyànmọ́ ní kádàrá yàrá bí lóde wà ládé orin tuntun. Ṣe mọ̀ yìí pé Alhaji ó ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ kan tó lọ, but àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wọn ò jẹ́ kí nǹkan tí Alhaji rò kó ṣẹ. Because tí ó bá Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀tá wà.
Àwọn tó jẹ́ ọ̀tá. Ok, bẹ́ẹ̀ni.
Ah, wọ́n bínú Jésù.
Ẹ jẹ́ máa sọ ti Barrister yẹn.
Ẹ̀hẹ́n, ibì kan ló ti bẹ̀rẹ̀, wọ́n bínú ànábì náà.
Ànábì ọmọ ọmọ sallallahu alaihi wasallam.
Ẹbí wọ́n gbogbo tó tẹ̀ wọ́n kó máa ṣẹlẹ̀ ń sìn, àwa ọmọ yẹn bẹ́ẹ̀ kọ́ tá a gbọ́ là ń sọ.
Ẹnì tó lórí ọ̀rọ̀ Barrister yẹn.
Barrister, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó ti tí Alhaji ò bá fẹ́ nígbà tí wọ́n wà láyé, wọ́n máa ta mínú nígbà tí wọ́n kú. Ó ti yé sìn. Èmi rò pé nǹkan tó yẹ ni pé àwọn tó ti rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nígbà ojú ayé Alhaji, nǹkan tó yẹ kọ́ ni pé ó dàbí pé bóyá saint lọ́lọ́run wá ṣe ẹni tí Alhaji náà ti rí, tó dẹ̀ fi appearance ẹ̀ tó fi hàn sáwọn èèyàn, but ńṣe nígbà tálájì kú tán, nǹkan míì ni àwọn aráyé ṣe kí ni.
Nígbà tí Barrister kú, ẹ̀yin lẹ̀ ń lead band Barrister.
Èmi ni.
Tí mo dẹ̀ mọ̀ pé tí wọ́n ní ẹdìyẹ ò ní kú kádẹ́yìn ẹ̀.
Mi tí wàá lead náà ń gbà yẹn.
Kí lẹ̀ ń ṣe?
Mo ó ṣì wà on
Testing.
A ṣì wà processing lórí ẹ̀ ni.
But ẹ̀yin lẹ̀ là ń rí wájú.
Wọ́n sọ ni ayé gbọ́ ń gbà yẹn, a dẹ̀ ti ṣe record.
Wọ́n sọ kẹ̀? Wọ́n sọ o, ẹ̀yin lẹ̀ ń lead band Barrister náà.
No.
No, kí ni?
Ẹ jẹ́ kí n sọ nǹkan tó wà ń bẹ̀ fún yín.
Ẹ sọ. Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́.
Now, a rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ Aláàjì nígbà tó wà láyé. Aláàjì dẹ̀ ṣe kí ni, ó fà ẹ́ mọ́ra. Ok, a ti wá rí i pé ìgbà tálájì ti kú yìí o, lẹ́yìn ikú Aláàjì ni o.
Òun náà là ń sọ.
Wọ́n á ní ìwọ ni kó máa ṣe kí ni, kó máa lead band yìí gẹ́gẹ́ bí nǹkan àpẹẹrẹ nǹkan tá a ti rí tí Aláàjì ti ṣe kí ni tó ti fi lélẹ̀ kó tó di pé wọ́n kú. Mi ì dẹ̀ sọ pé mi ò sọ pé mo kọ̀. Tó bá yẹ pé mo kọ̀ ń sìn ẹ wọn ẹ nígbọ̀.
Ẹ̀yin ṣàlẹ̀ kọ́kọ́ ń lead band Barrister.
Èmi ni.
Ẹ mo wá ń béèrè pé kí ló dé tẹ́ filẹ̀?
Kì í ṣe pé mo lead ẹ̀.
Kí lẹ ṣe?
Ẹ ṣe, wọ́n pè mí, mo dẹ̀ jẹ́ wọn.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń kọrin?
Ah, mi ò, wọn tí sọ pé bóyá pé mò ń kọrin. Wọ́n sọ pé afẹ́ ẹ̀wọ̀n pé gbogbo ìgbà tá à ń sọ yìí gan, wọ́n dẹ́ wọ́n ẹgbẹ́ yẹn, wọ́n pè ní, wọ́n sọ wọ́n launch ẹ̀, wọ́n ní Alhaji Sikiru Ayinde Barrister Memorial Band.
Kí lẹ wá ṣe? Band.
And nǹkan tó launch ẹ̀ yẹn kò tí wà stamped. So torí pé kò tí wà stamped nígbà yẹn, ìyẹn mean pé kí nǹkan yẹn ò tí máa ṣe kí ni, kò tí máa exist. Ẹhẹ́n. But nígbà tá a wá ṣe record, òfin tó wá wá lẹ́yìn ẹ̀.
Record ta lẹ ṣe?
Record fàlàjì.
Ta ló lead ẹ̀?
Èmi ni mo ṣe.
Ta ló ní vocal?
Èmi ni mo ní vocal. Wọn ò jẹ́ ó jáde.
Àwọn wo ni òjò jáde?
Ẹ̀hẹ́n. Ìyẹn ni mo ṣe kọ lẹ́yìn ìgbà tí wọ́n bá ní record yẹn. Kí ló dé táwọn bá ní?
Ẹ̀yin lèmi mọ̀ tẹ́ ń lead nígbà t'Alhaji Barrister kú bíi band, kò ń ṣe ọ̀gá, but ẹni tó wà níwájú tó ń di microphone, tó ń lóhun Barrister ni mo sọ. Tẹ́ wá fílẹ̀ yẹn, ṣé inú Barrister máa dùn?
Inú ẹ̀ á dùn.
Kí ló dé tínú ẹ̀ máa dùn?
Inú nǹkan tí inú àfi máa fi dùn ni pé torí pé èmi ò ṣe kí ni, èmi kọ́ ni mo kọ̀.
Ta ló wá kọ̀?
Àwọn tí wọ́n wà nídìí àwọn bodies yẹn ló kọ̀.
Àwọn wo ni bodies?
Àwọn bodies bẹ̀rẹ̀ látòrí band.
Àwọn wo ni band?
Àwọn bíi captain.
Ta ni captain?
Alhaji Derojú Yẹ̀kínì ni captain. Alhaji Derojú Yẹ̀kínì ló da Barrister band rú.
Ah!
Openly ni mò ń sọ yìí.
Déròjú Yẹ̀kínní mi rò fún mi dáadáa.
Ìyẹn ìgbà tí wọ́n rorò gangan fún Alhaji ni.
Ẹ́.
But Derojú Yẹ̀kínì kò rúru fẹ́mi gangan, torí pé ó fẹ́ bójú Alhaji jẹ́, ó kò rúru fẹ́mi gangan.
Ahmed.
Tó bá jẹ́ pé ó fẹ́ tójú àlá, tó bá jẹ́ pé ó fẹ́ tẹ́yìn Alhaji ṣe, àrùrù fẹ́mi gangan. Déròjú ni, torí pé aṣáájú náà máa pè lórí tí kò bá bàjẹ́, aṣáájú náà máa sọ fún, náà máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin kò ń ṣe báyìí lẹ fẹ́ máa ṣe bí ọ̀gá?
Èmi ẹ̀tọ́ ni kí n ṣe bí ọ̀gá.
Why tẹ máa ṣe bí ọ̀gá lórí àwọn tó ti wà ń bẹ̀ ṣáájú?
Ẹ ṣe mọ̀ pé nígbà tí òjíṣẹ́ kan bá lọ, òjíṣẹ́ kan ló máa dé. Òun ló jẹ́ kí n sọ nú record mi àkọ́kọ́ tí mo kọ, Barrister tẹ̀sí wà láyé gbà yẹn tí mi tẹ̀ mọ̀. Mo ní èmi Àkànbí Àmẹ́dà lóde o, Ọlọ́run rán mi bí ànábì kan ní bí ànábì wo?
Bí ànábì kan.
Dr. Sikiru Ẹ Dr. Sikiru Ayinde Barrister mo sọ, torí pé kò ìkú ń gbà yẹn.
Ẹ wá ń refer sí.
Ẹ ṣe Barrister ọkọrin ìkọlí tí wọ́n ń pèdè, wọ́n ṣe kọrin tó ṣe bí wáàsí ọ̀rọ̀ ní gbogbo lórí èyí tó kù lẹ́yìn. Ẹ má ṣe bínú omi lọ́pọ̀ ọjọ́ kan lọ, òjíṣẹ́ Ọlọ́run ni wá o, ẹ wá gbàlàyé ọ̀rọ̀ o. Méjì péré ní wáàsí ọ̀rọ̀ mi, ká ṣe dáadáa mà ní wáàsí àkọ́kọ́, ẹ má ṣe ìdá wáàsí ẹ̀kejì nìyẹn o, torí tá a bá ṣe ohun tó burú o, a ó bẹ̀rù ní ibòde o. Òun nìkan tó ṣẹlẹ̀ yìí.
Kí ni Déròjú fi da band Barrister?
Nígbà tí nǹkan tó yẹ kó exist ò exist.
Kí ló yẹ kó exist?
Nǹkan tó yẹ kó exist ni pé ẹ ti rí pẹ́ nìyí, Aláàjì fúnra rẹ̀ mọ̀ lójú, even kó máa jẹ́kọ̀ọ́ fún ẹni kó ti ń jẹ́kọ̀ọ́ sí fáwọn tí wọ́n ti wà lẹ́yìn, torí pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nísìn, for instance, ẹ wà lájì Àlàbí Pàsúmà Àjíbọ́lá, mo fọ ọ̀wọ̀ ni mo fi dárúkọ wọn. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń dìde. Even kálájì tó kú ní Alájì Táyé Currency ló ti ṣe kíni, ló ti exist, Ọlọ́run sì gbà fún ẹjọ́ ìyọ̀ǹda Alájì ni, torí pé òun lọ́lọ́run bá fún ní voice yẹn. Ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tó dáwọ́ rú, lẹ́yìn ìgbà tálájì náà rí pé Alájì dẹ̀ ti declare yẹn, Alájì Pasuma, wọ́n ní tọ̀ Alájì Táyé Currency ńkọ́ o, ó ti ṣe kíni o, ó ti wà lórí ọwọ́ ara ẹ o.
Àpèsìn.
But Tiri Lẹ́dà ló ṣe kíni, òun ló wà ní board. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bàdàn àbí ibi tó ń kó jẹ́, Tiri Lẹ́dà ni ó jẹ́. Ṣẹ́ni pé ìsìn nígbà tí Aláàjì náà rí ìyẹn, Aláàjì Táyé Currency rí pé tọ̀, Ọlọ́run ti ṣe, Ọlọ́run gbà fún látara Aláàjì Pàṣọ. Ibi tí mo wá lọ rèé, tó bá jẹ́ pé Aláàjì Déròjú tó bá jó ṣe bó ṣe yẹ kó ṣe, ó ti yé sí ni mo ṣe sọ pé ó bẹ̀yìn Aláàjì jẹ.
Ah. Ah. Èmi ò sí ń bẹ̀ o.
No, mi ò yọ sọ.
Pé
Ẹ̀mí yọ sọ. Gbogbo fans Barrister tó bá fẹ́ láti jẹ́ pé kíṣẹ́ Barrister ó ga, then kọ́ máa rí àpẹẹrẹ. Kò ń ṣe pé ara Barrister láti rápẹrẹ fújì bẹ́ẹ̀, tí nǹkan tó yẹ kó máa lọ nù agbo fújì inú ẹ̀yìn ikú Aláàjì lẹ́ka ti máa rí. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ló wá tó fẹ́ kọrin láyé, rí pé èèyàn tó ń kọ Barrister ò fi bẹ́ẹ̀ pọ̀.
Wọ́n wà o.
Wọ́n wà, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ ni mo sọ.
Ọ̀rọ̀ dé lójú yẹn, ẹ má kú lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Mi kó ń bẹ̀ ń bẹ̀ náà mo ṣe.
Ẹ sà, ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ìfẹ́ ká jùlẹ̀ rè?
Tẹ́ bá fẹ́.
Èwo ni tá bá fẹ́? Ok, tó tẹ̀ sọ dá yín lójú?
Ó dá mi lójú.
Pé?
Yí pé Aláàjì Déròjú, àwọn àánú ẹni tó da system nǹkan tó ń lọ nínú ẹ̀yìn lẹ́yìn Barrister ní system Aláàjì, ó wà nínú ẹni tó dàrú. Déròjú òṣèyìn dáadáa. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, mò ń rí lórí net, mò ń sọ with confidence ni, kò ṣe pé bóyá pé mò ń yọ sọ.
Ẹ̀hẹ́n. Ṣe rí ẹni tó bá fẹ́ tẹ́yìn ṣe ní wọ́n yẹ pé ẹni jogún létílé ọ̀hún rẹ̀ wà, bí o bá lè tún ṣe kó dánjú ó pọ̀ o. Ẹni pé mo sọ pé
Inú record tuntun?
Record tuntun tí mo ṣe.
Ẹ má tí wọ̀ ọ̀rọ̀ Déròjú yẹn, mo fẹ́ kẹ́ ṣe láǹ.
Ẹ ṣé.
Kí ló dé tẹ́ fi rò páwọn ló da band Barrister?
Ẹ ṣe. Tó bá jẹ́ pé àṣebí wọ́n ní ohun tó bá ṣojú ìlú kò tún ṣe kí ni, kò farasin. Ẹ bẹ̀ kí ni kò yẹn ṣojú ẹ̀, ó rí gbogbo bí Aláàjì ṣe ṣe lójú ayé Aláàjì. A kì í wò pé èèyàn kéré. Òun ló jẹ́ kí n sọ níbì kan yìí pé bí kìnìún ṣe jọba nígbò, kò ní fẹ́ tí ẹ gbọ́gbé ràkúnmí kó dúró, àṣẹ Olúwa ní.
Bí kìnìún ṣe bó ṣe jẹ́ ọba nígbó tó, tó bá gbọ́ gbé ràkúnmí, á sáré.
Bólógbò kéré, ó tó kéré jù bẹ́ẹ̀.
Ológbò bá kéré, bó kéré jù bẹ́ẹ̀ lọ, ajá ò lè mú ṣìkún.
Kò rọ ajá ò ní mú ṣèkún. Wọn ò gbọ́dọ̀ mú, wọ́n fẹ́ mú mi ṣèkún.
Ta ló fẹ́ mú yín ṣìkún?
Aláàjì Déròjú Yẹ̀kínì.
Bọ́dé Rójú ti wà ń di system kẹ́yìn tó dé.
Ìyẹn ò mean anything. Àwọn ànábì ti wà kánábì Muhammad tó dé, bọ́yẹn sọ fún wa.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ sáà sálà àwọn torí ẹgbọ́n tó ń pè ní wọn àwọn mùsùlùmí wá ní adé ànábì.
Adé ànábì.
Ẹjọ́ Jésù wá kó tó di Muhammad, Nóà wá, gbogbo àwọn ànábì ló wá. Ẹ̀wá ìtànábì ṣe wá jáde ànábì.
Ẹ̀dùn, nígbà tí Barrister kú tán, mú yín wá gẹ́gẹ́ bí ẹni tó ń lead band Barrister. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ fi filẹ̀?
Ẹ ṣe. Ìdí ni pé òfin tí wọ́n gbé kalẹ̀, omi ti fẹ́ pọ̀ ju ọkà lọ.
Òfin kíni?
Òfin pé ẹ ò fẹ́ wàá kọwọ́ bọ̀ wí ẹni tó rí kíni, mo ti ń kọrin kálájì tó wọn tó kú.
Ẹ but kíkọ ọwọ́ bọ̀wé yẹn náà, ṣé bó máa ní nǹkan tán kọ sínú?
Ẹjọ́ ṣálájì tọ́lọ́wọ́n bá fún ní grace pé kó dá fújì sílẹ̀, ṣé bálájì ṣeré lẹ́yìn àwọn èèyàn kan rí, wọ́n tẹ̀lé èèyàn kan rí. Àwọn náà sọ wọn ló mú àwọn káwọn fi ó kàn àwọn láwọn káwọn kúrò níbẹ̀ ni, kì í ṣe tìjà kan rárá. Ohùn mi láti kúrò níbẹ̀ ni, kí máa ṣe tìjà kankan rárá o. Ṣé bálájì ló sọ bẹ́ẹ̀? Ẹ̀ẹ́n, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà bá yẹ pé because aláàjì náà mọ̀ ìpọ́lọ́hún fáwọn ní ẹ̀bùn yẹn, ó ti yé bẹ́ẹ̀, wọ́n ò fẹ́ jẹ́ kí wọ́n lò ó ń bẹ̀. Aláàjì wá gbọ́ pọ̀lẹ̀ kalẹ̀, kí ni mo lè ṣe o, jẹ́ kí n gbé nǹkan báyìí kalẹ̀. Wọ́n pé fújì ń gbà yẹn. Tó bá jẹ́ pé fújì ni, aláàjì ò ní tún sọ pé òun creator fújì.
Well, mo ṣì ń lọ sórí ọ̀rọ̀ record yẹn, but mo sì tún fẹ́ padà. Àmọ́ pé ẹ ti ń kọrin kí Barrister tó jáde láyé. Ẹ nínú record yẹn náà, ẹ sọ pé Barrister, Ọlọ́run ló ní kó ti fawọ́ yín sókè, báwọn kan fẹ́ ṣe bí ipá wọn ní Creator.
creator. Nígbà tẹ́ ní wá kọ́ bọ̀, creator lẹ́fẹ́ sọ̀rọ̀ yín dà yín. Torí pé nǹkan tí mò ń kọ yẹn, aláàjì fún ara àwọn ńgbà tán wà láyé, kọ́lọ́run bá wọn fọ̀run kẹ́ wọn, kọ́lọ́run pàṣẹ wọn rẹ́.
Àmín.
Ẹ kò sẹ́ni tí ò kì í dẹ́ṣẹ̀. Aláàjì fúnra wọn ò ní mí lára.
Tí Barrister.
Ẹ̀hẹ̀n o. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀ mí ńgbà yẹn. Ìgbà tí Ọlọ́run kádàrá pé kán mọ̀ mí sí lẹ́yìn ikú aláàjì ni. Àwọn míì mọ̀ mí, àwọn míì gbọ́ mi ni. Bẹ̀tẹ̀ àwọn tó gbọ́ mi lẹ́yìn ní ojú ayé aláàjì kò tó àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ mi lẹ́yìn
ikú Aláàjì. So, àwọn èèyàn ti mọ̀ yín kí Barrister tó kú.
Wọ́n ti ń gbọ́ mi kí Barrister tó kú.
Èmi gan ti mọ̀ yín kí Barrister tó kú.
So bẹ̀ lẹ́yìn ikú aláàjì lọ́pọ̀lọpọ̀ ẹ̀ṣọ́ àṣekínni náà mọ̀ mí. Record tá a ṣe ń gbà yẹn gan tán bá nígbà náà, record yẹn, ọ̀pọ̀lọpọ̀ awareness wọ́n ti ṣe kí ni, ó ti wà. Òun ni mo yẹ sọ pé mo ṣàwọn lẹ́yìn ikú Barrister, wọ́n sọ dìbò Abíọ́lá ẹ tí wọn ò gbé sí jáde bí ìbò June 12. A ní kọ́ ká lọ sóko ká dàrà, wọ́n kọ̀, wọn ò fẹ́ lọ o. Wọ́n ká gidi borí bíi ti fáìn yìí Ọ̀pọ̀ ń bẹ tó ń kọ ọ̀bàrí alẹ́ nígbà tá ń kọ Àyìndé, ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀pọ̀ tó mi ò fi ṣakọ o.
Ibo.
Ọmọ tí Lọ́ládé olórin ìyàtọ̀ fọ́ bí mo ṣe kọ́ nìyẹn. Ló jẹ́ kémi náà sọ pé ẹ̀yin ayé, ẹ dákúnjọ mi ò, ẹ má jẹ́ ìṣiṣẹ́. Ẹ̀yin ayé, ẹ dákúnjọ mi, ẹ má jẹ́ ìṣìkọ́. Torí bẹ́ẹ̀ gúngún bá funfun tó pupa, afọ̀rọ̀ gbalẹ̀ jí ọ̀rọ̀ gbalẹ̀ ní aláàjì. Aláàjì fún ara wọn sọ fún mi lójú ayé ara wọn pé lóòótọ́ àwọn èèyàn mú àwọn wọn ń kọrin, kì í ṣe pé àwọn fi rójú mi.
pé
Tí mo bá dẹ̀ parọ́ bí tálájì lọ, mo ṣe ń lọ bẹ̀.
Ìyẹn Barrister.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé
Wọ́n sọ lójú ayé wọn pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ kọ Barrister. Ṣé mo mọ lágbájá? Ṣé mo mọ tàmẹ̀dù? Mi fẹ́ máa dárúkọ. Ọlọ́run ọba ló fún ẹ, Tẹ́mi pẹ́ nìkan ló ní báyìí kò ṣe direct voice.
Barrister sọ bẹ́ẹ̀ fún
Bẹ́ẹ̀ ni, àwọn tó kù náà direct voice. Mi ì fi fọ́nbù o, mo dẹ̀ níbi tí mo kù sí. Kò ń ṣe pé 100% ò sí fún mi lórí Alhaji Sikiru Ayinde Barrister. Gbogbo àwọn tó ń kọrin bí àwọn nìkan, 100% ò sí fún wọn lórí ẹni tí wọ́n ń kọrin bí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ wípé kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n o bí ọlọ́mọ kó wá wí, tábàárẹ̀ ni tó lè mọ̀ ọ́ pọ̀n pọ̀n bí ọlọ́mọ kó wá wí, gẹ̀rẹ̀jẹ̀ la máa bá gbà o. Kí tí ń dẹ́dẹ́ wa sọ pé òun kọrin ju Kò possible now kí Taye Currency lóun kọrin ju Pàṣọ lọ.
Pasuma lọ. Tàbí kémi sọ pé mò ń ṣètò ju Yẹmí Ṣòǹdé ọ̀gá mi lọ. Kò possible.
Ṣé ti rí?
Ó ti yé mi.
Ìyẹn ní wípé ẹ jẹ́ ká àfọláfọlọ́lá, ẹ jẹ́ ká fọláfọlọ́lá, ẹ má hùwà bàjẹ́. Ọmọdé wọ̀nyí, ẹ má hùwà bàjẹ́, ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run mi yàn. Ẹ jẹ́ ká fọláfọlọ́lá, ẹ fọláfọlọ́lá náà. Ẹ kí ni mo ṣe? Ẹ jẹ́ ìwọ mọ ohun wọn pé mo ṣe o, èmi ò mọ ohun wọn pé mo ṣe. Ìdùnnú ló yẹ kó jẹ́ lágbolé ìfújì. Ipa rẹ ní tó ń kọrin jọ Barrister.
Bọ̀tẹ́ yìí nìkan kọ́ lẹ̀ ń kọrin jọ Barrister.
Ẹ pé ààrẹ ni ẹni ni mo pè ẹni pọ̀. Ẹ ṣé mi nìkan lẹni?
Besco wà ń bẹ̀. Barisókì wà ń bẹ̀.
Ṣé ẹ̀hẹ́n, ṣáwọn náà tó bá tẹ bá bí wọ́n léèrè, ṣáwọn gan ò ní sọ ni.
Kí ló wá ṣe
Àwọn kan ronú bí ipa wọn ní kiri ètò tó ṣẹ̀dá Ọlọ́ládé Àmìdá. Ọlọ́run ló ní kí n fojú kan Barrister kó tó dipò fọ́nrú òṣùré òṣàdúrà Fọlọ́ládé Àkànbí ó tó fọwọ́ ẹ̀ sókè, wọ́n wá ń bínú síṣẹ́ Elédùmarè. Tálẹ́ǹtì yìí ó ṣe jẹ́ àmẹ́dá. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ síbi tó kálukú mọ̀, ṣùgbọ́n àtúnṣe ní ká ẹ jẹ́ ká ṣe kágbolé fújì kó lè ṣe kíni, kó lè dùn, kó lè dáa.
Kí ló
Even àwọn tó wà lókè gan, ọ̀pọ̀lọpọ̀ rí. Ẹ má sọ pé torí pé ilé wa, ilé mi, kó tó kan ilé ẹnìkan, ilé kan, ìlú kan ṣáájú kọ́kọ́. Ṣé àmọ́ ìlú táwọn pè ní kọ́kọ́? Kọ́kọ́ wà ní after tábà ìláṣẹ̀lẹ̀ tí máa yà síbẹ̀, ìlú kan tún kọjá ẹ̀, ìlú kan wà níwájú ẹ̀, ìlú kan ṣáájú kọ́kọ́.
Ìlú kan ṣáájú ìlú kan.
Bẹ́ẹ̀ni, ó ti yé. So nítorí ẹ̀, ẹ jẹ́ ká kóra wa pọ̀ ní agboolé fújì. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ wà níwájú, ẹ má fọ̀tẹ̀ ṣe é mọ́. Ọ̀tẹ̀ wà lágboolé fújì tó pọ̀. Ó ti yé. Ó dé àǹgbà tí wọ́n ń dàgbà, tí kálukú ń dàgbà ń sọ pé tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn aláàjì náà ṣe ṣe lóòótọ́, kò sí bó ṣe máa jẹ́ kí ọ̀run funfun tó tí kùrukùru ò ní ṣe kíni, tí ò ní wà. Bet gbogbo wa náà la mọ̀, aláàjì ju fújì lẹ̀ ní fújì ṣe ṣe kọlù ní o. Tí ò bá ju fújì lẹ̀ ní kankan ò lè kọ́ o.
Ẹ tí sọ̀dí tẹ́ fi kúrò ní band Barrister.
Ìdí tí mo fi kúrò mímí àti pé mi kì í ṣe pé mo kúrò, wọ́n sọ pé kí n wá kọ́ bọ̀, mo dẹ̀ ní mi ṣe ni mo yẹ sọ wípé ṣé orúkọ tí aláàjì ń jẹ́, aláàjì tí ń kọrin kémi tó bẹ̀rẹ̀ sí kọrin dọ̀sí mi pé lẹ́yìn ìgbà tálájì wá kú, ó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni, kí wá ní pé kí wá orúkọ tí mò ń jẹ́, kí n wá yí orúkọ yẹn, kí n yí padà.
So, ẹ̀yin ò fẹ́ forúkọ yín sábẹ́ Barrister?
Aláàjì lójú ayé, aláàjì fúnra lójú ayé wọn, ẹni sùúrù.
Ẹ irọ́, irọ́, irọ́. Ibi tẹ́ lọ yẹn máa bá yín fà.
Ẹ̀yà.
Ẹ irọ́, irọ́, máa bá yín fà.
Ẹ bá mi fà á.
Ibi tí mo fẹ́ bá yín fà ni bí Barrister ti bíìdì orúkọ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní kẹ́yìn dúró sábẹ́ orúkọ Barrister, ẹ̀yin wálé ẹ̀gbà.
Mi ìyẹn tó ní kí n gbà ńbẹ̀.
Kí ló
ọ̀tọ̀. Ẹ ṣe. Ṣe báyìí wọ́n tó sọ pé Ahmed Àkànbí Ọlọ́ládé Barrister, ṣe kó yàtọ̀. Alhaji Sikiru Ayinde Barrister Memorial Band.
Ẹ̀yin ò wá fẹ́ lead ẹ̀.
Lead by Ahmed Àkànbí Ọlọ́ládé.
Ẹ kí ló wá burú bẹ́ẹ̀?
Ìrọ̀ obo.
Oh,
No, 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 Èmi gan, no, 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 ti yàn.
no, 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 no. No, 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 So nígbà tó sọ pé Alhaji.
Ẹ̀yin ò ṣe sọ pé bàbá wa ṣe Yẹmí Ṣòǹdé, wọn tí kú, Ọlọ́run dẹ̀dẹ̀ pa wọ́n báyìí, wọ́n dàgbà, wọ́n dògbò.
Àmín.
Ẹ̀yin ò ṣe máa sọ pé èmi Cass nàtí èlèlè.
Ọmọ Yẹmí Ṣòǹdé mọ̀ ń pera mi dọ̀la.
Ṣé mo sọ pé mi ò ṣọmọ Barrister ni?
Ẹ kí ló wá dé tẹ́ lè sọ pé yìí lead band?
Ṣé ẹ̀yin ò sọ pé yìí lead program Yẹmí Ṣòǹdé?
Ẹ máa gbọ́. Bàbá, òótọ́ ọ̀rọ̀ ní jẹ́ délẹ̀ ká máa sọ ọ́. Ẹ̀yin ará létẹ̀ ń wò ẹ bá dá sí.
Ṣé ẹ̀yin lead program Yẹmí Ṣòǹdé ni?
Nígbà tí Yẹmí Ṣòǹdé tán bá wá sí kó máa lọ bẹ́ẹ̀ lọ́jọ́ Monday, èmi ń ṣe.
Ok, nígbà tálájì náà wà láyé, ó ti yé, tí alájì ti pè mí sí Ìjẹ̀bú Òde.
Barrister.
Bẹ́ẹ̀ ni, ìkúkú mọ̀kàn fẹ́ ṣe rí mi mọ̀kàn gbére fún ara Barrister Alhaji Sikiru Ayinde Barrister náà pè mí Wọ́n sọ pé, "Hello Ahmed, báwo ni bàbá mi?" Mi kì í pé mo fi sí wọn yẹ ẹ̀yin tẹ́ wà ní Bẹ́ẹ̀ mo sọ ni mo sọ yìí.
Ẹ sọ máa sọ máa yá wọn.
On the date bye bye, show ò ní show níjẹ̀bú Òde. Ẹni tó ní party ọjọ́ yẹn á máa gbọ́ bí mo ṣe ń sọ yìí.
So Barrister ti gbére fún yín kán tó kú?
Wọn ò tiẹ̀ gbé fún mi. Àwọn gọ́gọ́ tún wà ń bẹ̀.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni Aláàjì ní show date, show ní show nígbà mo ní show sà, but wọ́n ní on the bye bye bye. Mo ní bàbá, bí mo ṣe wọ́n ti sọ̀rọ̀ date, show ní show nígbà bye bye bye. Mo ní bàbá, mo ní show, but àwọn ènìyàn wọn ti ṣe kí ni, wọn ti kó owó wá. Tí ẹ bá sọ pé ẹ fẹ́ jẹ́ kí pé kankan lẹ mo yọ̀ǹda. Wọ́n ní ààrẹ ń pè ẹ́.
Ń dífá lọ́wọ́.
Ó náà ń Dífá.
Tífẹ́ bá kọ fọrí.
Ah, Barrister, kí tẹ̀ máa ní kí máa sọ pé Alhaji Sikiru Ayinde Barrister tẹ̀ lè mú fóònù, wọn sọ pé àwọn ṣe kí ni, wọ́n pè mí.
Ṣé lójú ayé?
Lójú ayé. Who am I?
Who are you?
Ẹ ṣe.
Who is your father?
Who is my father?
Tádé bàbá rẹ̀?
Bàbá mi, wọn mọ̀ pé bàbá mi ò kọrin.
Ẹ dúró sà, mi ìfẹ́ padà sórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ẹ ṣe.
Ṣé nítorí pọ́n sọ pé kẹ́ ẹ wá máa lead Sikiru Ayinde Barrister Memorial Band ẹ ṣe filẹ̀ led by Ahmed Ọlọ́ládé?
Orúkọ yìí kò Kò lọ.
Kò lọ. So ẹ̀yin fẹ́ kó jẹ́ pé Ọlọ́ládé Ahmed lẹ fẹ́?
Nígbà tálájí lè sọ yìí pé ṣé bí ó ní ohun tó ṣẹlẹ̀ níbi tí Ẹ lọ́tọ̀.
Bàbá, mo máa tọ̀. Mo ti padà dé.
Ẹ káàbọ̀. Ẹni ẹ fẹ́ lọ.
Ṣé nítorí pé Barrister ọ̀hún sọ pé led by Barrister lè ṣe ń bínú?
Ẹ ṣe. Alhaji Sikiru Ayinde Barrister ti kú. Wọ́n wá rò pé Alhaji Sikiru Ayinde Barrister Memorial Band. Èmi fúnra mi dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé record tá a fẹ́ ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ọ̀kí máa lè jẹ́ táwa sọ pé a fẹ́ ṣe record náà ńgbà náà lọ́wọ́, èmi ni mo kówó ẹ̀ sílẹ̀.
Ẹ̀yin kẹ̀?
Èmi ni mo kólẹ̀. Kò kí ń ṣe nǹkan Kò ń ṣe in conjunction.
Band. Ẹ̀yin lẹ kówó ẹ̀ lẹ̀?
Èmi ni.
Fún Barrister Band?
Barrister Band, èmi ni mo kólẹ̀. Nígbà mi ì fi fọ́nbò, ẹni tó bá yẹ sọ pé òun lòun kówó lẹ̀, kó jáde kó wá sọ.
Lọ́ládé, ẹ jẹ́ àrògbó ń tẹ̀sán yìí dáadáa o, torí máa pe Aláàjì.
Bí mo Wàláì, kódà gan tálájì gan bá pè yín gan, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ kówó ẹ̀ lẹ̀?
Ṣe rí ilé ayé, mi ní parọ́ fún yín, gbogbo àwọn àṣírí kan tó pamọ́ ńgbà kan ní ṣe bójú gbogbo àárín ará ilẹ̀ lẹ́rìí mi lójú lolúwa wí, ṣe bóun ló ń yọ síta ń sì táàrin yìí, kí làwọn ń bò àṣẹ orúkọ ẹnìkan kọ́ ló ń fọ̀rùn kẹ́ ládùúgbò àwọn náà, kí là bò?
Kí la bò?
Ẹ̀ kí là ń bò? Àmọ́ ohun tá ń bò wà o, tó bá tásìkò tó yẹ ká bò ni. Àmọ́ tó bá tásìkò tó yẹ ká ṣí, wọ́n máa ṣí o. Níbi gbàgbà sójúde àṣì.
Bí yóò sì ṣe é ṣí.
Tó bá tásìkò tó fẹ́ fọ nìyẹn.
Àfọ.
Ẹ̀.
So ẹ̀yin lẹ kówó record yẹn lẹ̀?
Èmi ni mo kó lẹ̀.
Wọ́n ṣe lẹ́yìn Barrister?
Bẹ́ẹ̀ ni, nìyẹn tó ban tá a ṣe ní orúkọ pé a fẹ́ ṣé ẹjọ́, torí Ọlọ́run, tá a bá nífẹ̀ẹ́ tí bàbá bá kú nísìn.
Ẹ̀dùn náà, ṣé record yẹn kọ́ lẹ ní Alhaji Wasiu Ayinde gbọ́?
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti dọ́dọ̀ Alhaji Wasiu Ayinde. Alágbádá sọ fún mi yí pé Alhaji Wasiu Ayinde sọ yí pé káwọn stop record mi. Bẹ́ẹ̀ ni Alhaji Wasiu Ayinde tọ́sí bá ní.
Ṣé Wasiu lè ní kí record má jáde?
Ẹ ṣe, mo ti sọ lẹ́ẹ̀kan rí, mo tún fẹ́ tún sọ rí.
Pé?
Kò ń ṣe pé mo fi yájú sí bàbá mi Alhaji Wasiu Ayinde o. Pẹ̀ bóyá ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, bóyá àwọn gan mọ̀ pé nǹkan tí kò ṣe kí ni, bóyá nǹkan tí ò dáa, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, category by category nílé ayé. Ṣé àwọn ti dàgbà sí nísìnyí ju nínú ọgbọ́n ju bí wọ́n ṣe wà ńgbà kan lọ. Wọ́n dẹ̀ jù wá lọ náà ńgbà yẹn. Ṣùgbọ́n ohun tá a bá fẹ́ ṣe fọ́mọdé, ẹ jẹ́ ká ṣe kí ni, ká rò ó dáadáa. Promoter tí mo gbé, tá a gbé record yẹn fún nígbà náà, tó dẹ̀ ṣojú Alhaji Adéròjú àti gbogbo urban men of Alhaji Sikiru Ayinde Barrister Band, ó ti yé, Alhaji Lateef Alágbádá ni. I will still continue to be saying it, ìtorí nǹkan tó jẹ́ story ìgbésí ayé mi ni, which tí ò dẹ̀ ní parẹ́ títí láé.
Ẹ̀yin dẹ̀ lẹ kówó ẹ̀ lẹ̀?
Èmi ni mo kówó ẹ̀ sílẹ̀.
Báwo lẹ ṣe wá mọ̀ pé Wasiu Ayinde ló ní kí record má jáde?
Ẹ ṣe. Lateef Alágbádá fún ara ẹ̀, ah, ó lè kan oníjàgbà kó má ṣe lójú fìrí náà.
Kó má ṣe lójú
So ìgbà tẹ́mi náà wò pé record wọn kàn advert ẹ̀, Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe record, èmi náà dẹ̀ ṣe before kó tó kan record tálájì Wàsíù Àyìndé ṣe ń gbà yẹn. Alájì Wàsíù Àyìndé kan máa wò pé bóyá torí pé bóyá pé mi ìnáwó, mi ì jẹ́ èèyàn kan for now lójú wọn, kò sí ní tọ́lọ́hun ò lè ṣe, torí pé àwọn gan ò lérò pé ibi táwọn délé ni wọn ò rò pọ́n lè débẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé bí mo ṣe ń sọ yìí, tán bá rí nírí pé agbára fújì lọ́lọ́run ṣe wọ́n, tán sì fẹ́ kí fújì ó ṣe kí ni kó ní ẹsẹ̀ ńlẹ̀, àfi kán tẹ́yìn Barrister ṣe. Kán tẹ́yìn Barrister ṣe rí tán bá tún.
Ẹ̀dó, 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 ẹ ti ń kò lórí ọ̀rọ̀.
Mi kú ọ̀bẹ, kì í ṣe pé ká tẹ́yìn ṣe lójú ayé pé wàá ṣe pàtẹ èmi náà dá mo ṣe ìyẹn kọ́. Ojú ayé, ojú ayé ni ojú ayé kọ́. Yóò ya ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Àdá wà, idà wà, ojú méjì ni idà ní.
Bẹ́ẹ̀ni.
Àdá ojú kan ṣo péré lónìí.
Of course.
Ẹ̀kọ́ tó di kó dà bẹ́ẹ̀, ọgbọ́n kan ló débẹ̀ fáwọn nǹkan tí wọ́n ṣe kí ni. Ṣe rí àdá, òun nìyí tí wọ́n ń lò pé ṣe bí bàbá wa ti kú, ọmọ tó bá fẹ́ ṣe ẹ̀yìn bàbá, ó ṣe ẹ̀yìn bàbá ẹ̀, èmi náà ṣe ẹ̀yìn mi, gbogbo wa lọmọ bàbá o. Ló jẹ́ kí n sọ pé gbogbo wa sàábé Àyìndé ni wá.
Ẹ ti dúró, ẹ ṣe rí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ṣé mo báwọn èèyàn ń wò wá?
Wàláhì, wọ́n ṣe ń wò wá, kì í ṣe mi, èmi náà sọ nǹkan táyé ò ní máa gbọ́.
Ẹ òun náà mo ṣe ń sọ pọ́rọ̀ yẹn ò tí ì fẹ́ yé mi. Ẹ ń sọ́nsìn pé Alhaji Wasiu ló ní kí record yín máa jáde. Báwo lẹ ṣe mọ̀?
Lateef Alágbádá ní a gbé record fún. Wọ́n dẹ̀ advert record nígbà yẹn. Record yẹn, wọ́n advert ẹ̀, àwọn awareness ṣe kí ni ó ti wà. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí reduce advert ẹ̀ dé advert yẹn díẹ̀ díẹ̀ nígbà náà. Ó ti yé tí wọ́n wé Alájì, wọ́n á pe Alájì Alágbádá, kí ló dé tí record yìí tí ò jáde? Alájì wa ní kó tó ṣe kí ló wà, wọ́n kọ́kọ́ béèrè pé kí ló wà láàrin èmi àti Alájì Adéròjú àtàwọn ọmọ Alájì Síkírù Àyìndé Barrister. Mọ́ náà jà. Ṣé wá rí ọ̀rọ̀ yìí, mo ti sọ tẹ́lẹ̀ rí, mo tún máa tún sọ. Ṣé mọ̀ pé tẹ́tí ò bá gbọ́yùnkùn, inú ò kí ń bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ló bá nú gan jẹ́? Ẹ̀ṣẹ̀ wo lèmi fẹ́ ṣe? Ẹ̀ṣẹ̀ onírú mi fẹ́ ṣe Aláàjì Wàsíù Àyìndé? Irú ayé wo ni mo kí ni mo fẹ́ sọ pé mo ní tọ́lọ́hun ò ti ń fún Aláàjì Wàsíù Àyìndé láti ìgbà? Ó dẹ̀ jẹ́ ẹ̀dá kan nínú ayé yìí tí mo like Aláàjì Wàsíù Àyìndé gan nígbà tí mo ṣe wà pé àṣẹ bẹ̀rẹ̀. Aláàjì Alágbádá wa sọ fún mi pé Aláàjì Wàsíù Àyìndé, wọ́n ní pé káwọn lọ stop advert yẹn, pé táwọn ò bá stop advert, ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn rèé, pé táwọn ò bá stop advert yẹn o, fídíò record táwọn ṣe ń gbà yẹn, My Mentor, páwọn ò ní release ẹ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Alágbádá sọ bẹ́ẹ̀ fún yín?
Nǹkan tálágbádá sọ fún mi nìyẹn. Wọ́n dẹ̀ sọ wípé ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀, ṣé bẹ́ẹ̀ ni tó fẹ́ taṣẹ́ nìyẹn. Báwo ni Alhaji Wasiu Ayinde ṣe wá mọ̀ pé àṣẹ record? Tá a bá sọ pé wọ́n gbọ́ lórí rédíò, that is one. Ta lẹ́ni tí ó include tí ọ̀rọ̀ yẹn fi débi tí ó kan Alhaji lára, kó tó ìyẹn Alhaji Wasiu Ayinde lára, wọ́n tó parú àṣẹ yẹn? Aláṣẹ dẹ̀ l'Alhaji Wasiu Ayinde nínú fújì. Kì í ṣe mi bàbá, mi ò yájú sí yín bẹ́ẹ̀, mò ń sọ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn mi.
Ṣànàbì ni wọ́n àbí sàbí?
Sàábé ni wọ́n o, wọn kì í ṣànábì o.
Ní Ẹnì ṣo, ẹnì ṣo, mo ṣe ń lọ sórí yìí.
Ẹ̀rọ o, gbogbo wa sàábé Barrister ni.
Ẹ mo ṣe ń lọ sórí.
Torí pé Barrister sọ fún ẹni sùúrù.
Ooo.
Barrister ti kọ́kọ́ sọ fún wa, ó náà fújì prophet.
Ẹ sà,
Prophet méjì kan kò dẹ̀ ní wá lórí nǹkan kan.
Ẹni sùúrù sà, ẹ ń padà sórí ẹ̀, mo ti kọ̀ yẹn lẹ̀. Ọ̀rọ̀ record tá à ń sọ yẹn nìkan ẹja yanjú.
Ok.
So lọ́rọ̀ kan, Wàsíù ni ìwà jẹ́ kí record jáde.
Àwọn ni wọ́n pàṣẹ fún Alágbádá wípé kó stop record, gẹ́gẹ́ bí nǹkan tí Alágbádá sọ fún mi.
Record ni Alhaji Wàsíù Àyìndé wá release lẹ́yìn ìgbà yẹn?
My Mentor. Orin tí mo kọ́ ń bẹ̀, mo kí Aláàjì, mo fi pọ́n Aláàjì pé bàbá wa kú. Bẹ́lẹ́gúngún bá kú tó bá kú o, bẹ́lẹ́gúngún bá kú o, ọjà gbàgbọ́ jáde, wọ́n sì tọ̀hún délé kẹ́yìn. Mo kàn sọ́nú ẹ̀ ni o. Ọjà gbẹ̀kú jáde, wọ́n sì tọ̀hún délé kẹ́yìn. Bolórí bá fàyè lẹ̀, bí Tàyíǹde tó ń jẹ́ Síkírù, bí Tẹ̀síkè tó ń jẹ́ Màláíkà, tájọ wà lówódé ènìyàn wa, kọ́lọ́hún bá wà fọ̀rùn kẹ́. Bolórí bá wà fàyè lẹ̀, bí Tàyíǹde tó ń jẹ́ Síkírù, ọmọ òde tó ń jẹ́ Ṣìfáwù, ọmọ Àlàmù tó ń jẹ́ Sàláwù, Ẹ̀yin ara mi, kílẹ̀ ọ̀rọ̀ pé ó kù torí tìlù ló yẹ ká fi ṣẹ̀yẹ fún un. Ìláyé o, báwa kẹ̀sì kírù, báwa kẹ̀sì kírù ní bàbá, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀.
Náà bá jẹ́ kí record yẹn jáde.
Òjò jáde.
Kí làládùn ìdírójú wa ṣe ń gbà yẹn?
Ẹ ṣe, nítorí pé mi ò jẹ́ orúkọ, pé mo sọ pé mi ì jẹ́ orúkọ ló jẹ́ kí n sọ nínú record yẹn náà pé béèyàn bá kọ̀wọ̀ sí ṣóyá jù ní àbọ̀rọ̀ ìwọ̀nà fi ń jó orúkọ. Ẹni tó wáyé ẹ̀ tó lórúkọ, ó ti endorse Àkànbí kó ó tó lọ. Mi tiẹ̀ tí wà lórúkọ yẹn gbà náà. Barrister dẹ̀ endorse mi kí máa jẹ́ Ahmed Àkànbí Ọládé. Làlájì sọ pé kí n máa jẹ́. Ìgbà yẹn ni mo ṣe second record tí mo pè ní Destiny. But lẹ́yìn tí Alhaji wá kú ni mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ Ahmed Àkànbí Ọládé Baritu. Nígbà tí wọ́n sọ pé mi gbọ́dọ̀ ṣe bí n bá dẹ̀ jẹ́ Baritu, ṣé Bari kan sáà ti wà kó tó di pé Barrister gangan jẹ́ Alhaji Sikiru Ayinde Barrister.
Ẹ ṣe mú Baritu.
Ni mo ṣe kúkú wò pé oríkè Baritu. So ẹni tó wáyé ẹ̀ tó lórúkọ, ó ti endorse Àkànbí kó ó tó lọ. Ẹ sì mọ bẹ́tà ọ̀tẹ̀ lẹ́yìn ṣe àbẹ́yìn lẹ́lò òkìkí lọ́wọ́ ni. Ẹ bá fi mí lọ́rùn sílẹ̀ kí má jẹ́ àmẹ́dà lọ́ọ́ládé bóun mi bá jọ ti bàbá Àyìndé Àgbájé Mr Fuji fúnra ẹ̀, kò yẹ kó fábì inú rárá. Àgbà kí wà lọ́jà tẹ́lẹ̀ rí o, kò rí ọmọ tí ìtúwọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ oníṣẹ́yìn o. Àwọn àgbàlagbà òde ni wọ́n tún ń bọ̀ ọmọdé lórí jẹ́ kán tó rí ọmọdé tó wà sí kán tún ṣe ni, nítorí pé tí ìran kan bá lọ, ìran kan ló máa ń padà kú. Ẹ jẹ́ àtẹ́yìn ṣe, wọn ò tẹ́yìn ṣe o. Ó kù díẹ̀ káàtó. Ẹni tí mo rí pé ó ṣe kinní nínú olórin iye kì í sọ̀rọ̀, kì í dẹ̀ kọjá bó ṣe yẹ, òun náà ni Alhaji Sule Alao Malaika. Bẹ́ẹ̀ ni.
Má dìbà.
Alhaji Sule Alao Malaika, Ọlọ́run bá tún jọ gbogbo onífújì, Ọlọ́run bá máa gbógbó kálukú ga, but wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ọkàn wọn bó ṣe rí.
Torí mo sọ fún sí èyí àmì pẹ̀lú àwọn wọ́kàsí yẹn, mo ní tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí nílé Balógun bẹ́ẹ̀ tó lọ ṣe nǹkan sí Kaaba ni Kaaba nílé Barrister, ibi tí gbogbo ayé mọ̀ pé tẹ́ ẹ bá ṣe nǹkan síbẹ̀, ìpín ẹ̀sìn fọlọ́ yẹn. Ìgbà àdúrà ni pé àpàdà sí àbúrò mẹ́ni ọwọ́ Ọlọ́run ló tọ́ sí láyé.
Bẹ́ẹ̀ ni, ìdí tí mo ṣe sọ̀rọ̀ tí mo sọ nìyẹn. Kéèyàn tó ṣerú ẹ̀, ó ní kò fẹ́ ṣe kọjá àyè ẹni ohun tó mọ̀ pé òun lè ṣe tó máa jẹ́ ìtàn títí láé.
Ló ṣe yẹn.
Òun ló ṣe yẹn. Ó lè tún ṣe nǹkan míì náà tí ò ní fi hàn fíyàn. Ó di ayé sì rí.
Ẹ̀dúró náà.
Ní tá a bá ṣe la máa sọ.
Lórí ọ̀rọ̀ band Barrister.
Alhaji Wasiu Ayinde náà, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó ti yé, ṣùgbọ́n ibi tó kù sí yìí, wọ́n ní ẹni tí ó bá ṣe dópin, ìbẹ̀rẹ̀ kìí ṣe oníṣẹ́.
Ẹni tó bá ṣe dópin.
Òun la máa gbàlà. Olórí ni Ọlọ́run ọba ṣe Alhaji.
Báwo lẹ̀yin ṣe ní inspiration láti máa kọ Barrister?
Ẹ ṣe, èmi kọ́ mi lè sọ pé báyìí, èmi fúnra mi ò lè sọ. Mo sọ pé mo kàn ń lanu ni, because kéèyàn kọrin, Alhaji Sikiru Ayinde Barrister sọ pé tẹ́mi pẹ́ nìkan ló sọ pé tó bá wọ studio báyìí ni kò ṣe direct voice. No, gifted ni Ọlọ́run ló ṣe kí ni ló ṣe bẹ́ẹ̀. Àwọn kan náà ti gbìyànjú ẹ̀ ńgbà tí wọ́n dẹ̀ lè ṣe, wọ́n ṣe kí ni, wọ́n padà.
Bí àwọn?
Ọ̀pọ̀lọpọ̀.
Bíi?
No.
No, what?
Ọ̀pọ̀lọpọ̀.
What is no?
Àwọn èèyàn, àwọn bàbá kan ti kọrin tá àti ẹ̀mú orúkọ wọn tó yẹ pé Barrister náà kọ, tá àti ẹ pé ẹlòmíì ò mọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá kan ti kọ Barrister dáadáa.
Besco ń kọ Barrister o.
Ah, Besco kẹ̀, mi sọ pé kò sí ní ọ̀mì o, ṣùgbọ́n àsìkò tá a gbọ́ra wa sí But mo mọ̀ pé Besco ṣe kí ni, ó jù mí lọ in age.
ọ̀tọ̀ọ̀tọ̀. In music ńkọ́?
In music, mi mọ̀ o, torí pé gbàtà mọ́ra la mọ́ra yẹn, n tí kálukú bá sọ lẹ́nu la.
Ṣé ìgbà tí Barrister wà láyé, ẹ ti ń gbọ́ Besco?
Mi gbọ́ Besco ń gbà yẹn. That is why tí mo yẹ sọ nǹkan tí mo sọ yẹn. Mi ì dẹ̀ sọ pé bóyá pé mi ìgbà tó bá náà jù mí lọ in music. Ṣùgbọ́n nínú ní orí level tẹ́mi náà wà nínú Barrister, ẹ jọ̀ọ́, torí Ọlọ́yin tó láyé, ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, ẹ̀yin lẹ ní kí n máa ṣe o. Barrister ní ṣe náà rán mi wá, èmi kí mo rán ra mi o. Ìbá mi dọ́wọ́ ẹ̀dá Alájí Síkírù Àyìndé Barrister tó rán mi wá, torí pé tóun ò bá kọ́kọ́ wá, àwa ò lè wá.
Kí ló dé tó, kí ló fa ha?
Ẹ ṣe, Barrister kì í ṣáájú mi ṣe record.
Ó senior yín náà.
Ó senior mi, ẹ máa gbọ́.
Ọ̀gá yín ni.
Ẹni mo gbà pọ́gà mi ni, Bàrí Ṣókì.
Níta ni? Good.
Ẹni sọ mo gbà. Ṣe rómi ẹ̀kọ́?
Ẹ̀kọ́ ni.
Ẹ̀kọ́ ni o. Alájà Mọ̀dínà tún Bàrí ti dé, mo gbà kó senior mi in music, nítorí pé tempo bàbá tí wọ́n lè mí ṣe kí ni mò ń kọ.
Lẹ balance lé.
Tọmọ Barrister kan bá dìde lénìí, ó ti yé ẹ, ọ̀gá ló jẹ́ fún mi. Tírí lẹ́dà o kò jù mí lọ nínú music, ó lè lówó jù mí lọ, ó dẹ̀ lórúkọ jù mí lọ. Currency ó lórúkọ jù mí lọ, ó dẹ̀ ṣáájú mi bẹ̀rẹ̀ music, gẹ́gẹ́ bí pé ó ń di mic mú báyìí tó jẹ́ pé ó ń lead níwájú. Ṣáájú mi.
Ọba mẹ́wàá ńkọ́, àwọn tẹjọ wà ń yé wa?
Èmi ò gbọ́ ọba mẹ́wàá rí o, àti ọba mẹ́wàá tí ó dàbí pé ńgbà tí ó jáde nígbà tẹ́jọ́ ṣe kíní o.
Irọ́ o, ọba mẹ́wàá.
Ọjọ́ tí mo fẹ́ ṣe launch lèmi máa rógun màsà, ó dọ̀bálẹ̀ lẹ́nu ọ̀nà báyìí. MC yẹn ló ń sọ pé olórin tó wọlé yẹn, arógun màsà láti Gbógílà.
Interview tí mo ṣe fi mọ́, tí n bá ti parọ́, àyàngalú tí gbogbo wájú ń ṣe kíni tó ń lù kó ti ṣèdájọ́ láàrin wa.
Ògóyè wa ńkọ́?
Àjọ wa ní owó dé ní. Òun kò jẹ́ sọ pọ́gà mi, kò gbọ́dọ̀ sọ pọ́gà lòun jẹ́ fún mi. Ìmọ̀ ti Jamaica ẹ ṣe rí nínú music, bá ṣe jura wa lọ, Ọlọ́run ọba nìkan ló ṣe kí ni òun lóye o.
But ẹ sọ tàwọn kan sìn yìí.
Nítorí pé àjọ gbébì kan náà.
Ok, but
Àtàwọn tá a jẹjọ gbọ́ra o, arógun mọ́sá ò lè sọ pé òun senior mi, báyìí lóun senior mi tọ̀, kódà kó jẹ́ mọ́ àtọ́ bí lánàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa, àti pé kí n sọ pé ta tún jọ jẹ́gbẹ́ ní èjì ni o, ṣùgbọ́n kì í ṣe ẹgbẹ́ mi nínú music.
Bàbá yín wò ni?
Ìyẹn Alhaji Alao Sule Alao Malaika.
Madiba.
Ẹ ṣe, kò ṣe ẹgbẹ́ mi nínú music dànùdànù tuale.
Rẹ̀mí Àlùkò náà ọ̀gá yín ni.
Mo gbà, because ó ṣáájú mi ṣe record. Ṣáńkó ó ṣáájú mi ṣe record, ṣùgbọ́n mo ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ eré.
Ṣáńkó Rashidi.
Bẹ́ẹ̀ni, ó ti yé, mo ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ eré. Ṣe mọ̀ pé táwọn èèyàn bá rẹ́kùn báyìí, wọ́n á sáré ṣe kí ni, wọ́n á gbé jáde. Bẹ́ẹ̀ tó bá sọ pé à ń ṣe, à ń kọrin o, àyẹ̀rọ mo ti ń kọrin ṣáájú gbogbo àrú àwọn yẹn.
Now, ìgbà tẹ́ bẹ̀rẹ̀ music yẹn, bólẹ̀ ti bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ music mi látẹ̀yìn Aláàjì, látẹ̀yìn bàbá wa Fasco Yusuf Alamu. That was 1983, 82/83. Ìyẹn ni pé late bẹ́ẹ̀ ni, late 82 sí 83 ni. Mo kéré Gọ́ngbà yẹn, bẹ́ẹ̀ ni.
Lẹ́bẹ̀rẹ̀.
Ẹ̀yìn wọn ni mo wà tí mo ti ń kọrin.
Ta lẹ pé bàbá yẹn?
Fasco Yusuf Alamu, àwọn tó máa mọ̀ wọ́n á mọ̀ wọ́n.
Ṣé Fáǹsì ayé Àlàmú?
Náà, Fàṣà ayé Alamu kọ́.
Ní àdúgbò wo làwọn yẹn wà?
Owó dé wa náà wà.
Fasco Yusuf
Alamu. Ah, kódà nígbà táwọn náà wà yẹn, ayé gbọ́ wọn dáadáa. Ṣé bí ayé gbọ́ SK Malaika ṣẹ́rọ̀ fújì. Ọlọ́run má ṣe wá ní ọ̀gá lẹ́nìí, ọmọṣẹ́ lọ́la. Má wàá ṣe wá ní ọmọṣẹ́ lánàá tó máa di ọ̀gá lẹ́nìí tó wáyé pé wọ́n tó sọ pé wọ́n gbàgbé. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹni táyé bá rí òun láyé máa ń mọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà sì mọ̀ nínú wa pé lágbájá jù mí lọ. Nǹkan tí mo fi gbà fálájì Wàsíù Àlàbí Pàsúmà nìyẹn. Aláàjì mọ àwọn tó dàbẹ́ ní pé wọ́n jù wọ́n lọ nínú eré, ó ti yé. Tó bá sì rí wọn, wọ́n á fún wọn ní ọ̀wọ̀ wọn, ó ti yé. Ṣe bọ́lọ́run ló ń pín, Ọlọ́run ló pín kádàrá kó wá, Ọlọ́run ló pín kádàrá kó wá, ọmọ Ọlọ́run ló pín káàsì, Ọlọ́run ló pín kádàrá kó wá, Ọlọ́run ló pín kádàrá kó wá. Kò yẹ ká máa bẹ̀rù, ká máa bínú kádàrá, nítorí pé gbogbo ohun tọ́lọ́run bá ṣe kò lè dọ́gba. Lè ṣaláì ìfẹ́ ní ìkọ̀kan rárá, Ọlọ́run ọba kò pín dọ́gba ní o.
Ah, Barrister.
Ẹ̀hẹ́. Ohun tí Táyé Lòlú ṣe là o, ọmọ Kẹ́hìndé lè máa ṣerú ẹkùn tó lówó. Ọmọ Kẹ́hìndé lè jẹ́ ẹnjìníà, kò jẹ́ṣẹ́ tírẹ́dà ní Táyé ṣe. Wọ́n sì lè ṣiṣẹ́ kànáà kọ́mọ Kẹ́hìndé ó dìde ju Táyé ju Kẹ́hìndé ẹlẹ́gbẹ́ kádàrá wọn kò má lè dọ́gba. Ṣe bọ́mú kan náà là fún wọn mú àyànmọ́ ó nítàsíkò wá gbogbo wa. Ìlà tí wọ́n sọ.
Kábíyèsí.
Àníṣe sàábé ni gbogbo wa jẹ́ lẹ́yìn bàbá yẹn.
Mo sì ń bọ̀ lẹ́yìn yẹn o, mo sì ń bọ̀ lórí yẹn o. Gbogbo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn lẹ ṣáà ń sọ lẹ́yìn bàbá tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ yẹn, àbí?
Bàbá yẹn, Fasco Yusuf Alamu.
Lówó dé.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ọjọ́ tún pẹ́ gan kéléré mi tó jáde lẹ́yìn tí wọ́n ń gbà yẹn. And àwọn kan ti jáde ṣáájú tí wọ́n, àwọn tó jáde ṣáájú tí wọ́n ń gbà yẹn ni Alhaji Ramon Agogo Ọjà. Àwọn tó tún tẹ̀lé wọn ní Taliatu. Àwọn tó jáde ńgbà náà, Àwọn kọ fújì, wọ́n sì tún kọ wéré. Àwọn bàbá yìí náà kọ wéré, èmi sì tẹ̀lé wọn fún wéré ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ fún lè ní tẹ́ bá dénú owó ẹ béèrè.
Owódé Yewa.
Bẹ́ẹ̀ ni. Èmi gan mọ̀ pé mo fẹ́ kọrin, tí mo mọ̀ pé mi mọ̀ pé mo lè kọrin. Mo sọ fún yín lọ́jọ́, mo ní painter ni mí nígbà kan. Ó ti yé music láti kékeré ni mo ti like máa kọrin. Even kan tí bá wà lẹ́nu iṣẹ́ ìgbà yẹn, tí bá sound báyìí, nǹkan tó jẹ́ kí n mọ ẹni tó jẹ́ kí n máa kọrin lẹ́nu nìyẹn. Ẹni yẹn kàn wọ́n pé, "Ah, èmi ò ṣe practice pé kíní kí tó máa kọrin." Ẹ̀ka kó yàn jọba ẹ̀ka máa sọ pé à ń dagolo ẹ̀kọ́. Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n sọ pé àwọn ti ra sákàrà. Àwọn kan tó gbọ́ program yẹn, èmi ò ra sákàrà. Àkàkọ́ máa sọ ẹ wá yẹ fún èmi kàn jẹ fún ẹ lówó, kí n fún ẹ lówó ìlú ẹ kó gbé wá kálù. Ìyẹn lẹ́yìn ìgbà tí ẹni tí mò ń sọ yìí, bàbá wa Mufutau Àkànjí, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ bàbá ẹni tó jẹ́ kí n máa kọrin nìyẹn. Ẹni tó tún wá support orin yẹn, òun ni bàbá mi Isiaka Ige Àṣàmú. Àwọn náà finance mi. Ẹni tó tún wá tẹ̀lé nígbà yẹn, òun ni Alhaji Olúọmọ, Saheed Olúọmọ. Ẹ̀kọ́ lọ́wọ́ bá túbọ̀ tún ṣe kí ni kó jẹ́ kẹ́mì tiwọn náà kó gùn.
Àmín.
Àwọn yẹn ni wọ́n mo rí nígbà yẹn tí wọ́n ṣe kí ni, tí wọ́n dìde ìrànlọ́wọ́ pé, "Ah, ọmọ ìyá Ọlọ́run fún lẹ́bùn."
Lówó dé yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, Alhaji Olúọmọ yẹn ò tiẹ̀ wọ̀n mí from nowhere, ọkọ̀ gbọ́ rẹ, ọkọ̀ gbọ́ live cassette mi ni pé, "Ah, ta ló ń kọrin yìí?" Kòtónú sì làwọn ń gbé. Èmi ò dẹ̀ yìí tí mọ̀ Kòtónú ń gbà yẹn ní ìdébẹ̀rẹ̀. Bàbá wa Ajétúmọ̀bí, Ọlọ́run bá wọn fọ̀run kẹ́, bàbá yẹn ni wọ́n wá rí nígbà náà. Bàbá yẹn ló sọ fún wọn wípé, bàbá yẹn ló sọ fún pé mo gbọ́ live cassette ọmọ ọkùnrin kan nínú Owódé yẹn, ó kọrin bíi Barrister. Bàbá yẹn ni kò sẹ́ni méjì tó kọ Barrister lọ́wọ́ ní Ahmed ni, ọmọ mi ni. Torí mo lóyà sí bàbá yẹn. Bàbá yẹn náà dẹ̀ like mi gan àti gbogbo àwọn association wọn. Bàbá yẹn ló mú mi lọ sọ́dọ̀ Olúọmọ lọ́jọ́ náà lọ́hùn. Tó lé ọmọdé rí mi lọ́jọ́ ìwádìí, ṣé ẹni tẹ́ ń sọ rí, ṣé ẹni tí ń kọrin rè? Ó dà kọrin fún mi kí n gbọ́. Mo sì kọrin. Bàbá yẹn lọ, ah, wàláhì, Ọlọ́run ó ṣàánú rẹ̀, Ọlọ́run ṣe kéde adébáṣe jọ bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, nígbà tó wọ́n máa gbọ́, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Ìwọ̀n ìtàwọn ṣe òun ni.
Òun lẹ ń sọ yẹn.
Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ti gbé gbèsè lọ́jọ́ yẹn. Àwọn náà jẹ́ kí n mọ Alhaji Àrẹ̀mú Adékúnlé, IBB, Oho Dauda, presenter, gbogbo àwọn presenters tó wà ní Kotonu, àwọn náà jẹ́ kí n mọ̀ wọ́n. Alhaji Olúọmọ ló jẹ́ kí n mọ̀ gbogbo ọmọ mi àti tí mi ò rántí dárúkọ.
Bí ní àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo ni ká sọ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn officially?
Officially pé mo ń pé èmi náà, 1999 ni.
99.
Bẹ́ẹ̀ ni.
But 83 lẹ́lẹ́ ti wà lẹ́yìn olórin.
Mo ti kúrò lẹ́yìn wọn ní 1991, mi ì ṣe mọ́.
Ok, ẹ wá padà sí di painter.
Mo ṣe painter yẹn gangan ni mo wá padà sí.
Ẹ padà sí àárọ̀ yín.
Iná kì í ṣe pé mo padà sẹ́sẹ̀ àárọ̀ o. Mo ń ṣiṣẹ́ ìgbà tí mo ṣe freedom, mo ṣe freedom iṣẹ́ yẹn 1990. Ó ti yé sí. Bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn gbà yẹn ni mò ń tẹ̀lé léré.
Ṣé bàbá yẹn náà lẹ ń tẹ̀lé?
Ẹ mi ò gbé léré méjì ṣeré rí. So mo kéré gan tí mo ti ń ba ṣeré. Mo ṣe freedom ní 1990. So ìgbà tó di 1991 ni mo quit sí 92. Ìgbà tó di 99 ni mo ṣe bẹ̀rẹ̀ music.
Fully.
Bẹ́ẹ̀ ni. Even mo tún lọ bá wọn gẹ́gẹ́ bí aṣáájú ọ̀gá mi pé, bàbá, ẹnìkan pè mí o, ó sọ pé báyìí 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 báyìí. Wọ́n ní, "Ah, ṣé wọ́n ń kọrin ni?" Ọmọ ní, "Ah, ìyẹn ló yà mí lẹ́nu yẹn ní sọ pé dandan gùn wọ́n fẹ́ ṣe anniversary nínú meeting wọn. Wọ́n kálukú wá ń present nǹkan tí ó fẹ́ ṣe, ló bá ní wọ́n fún wọn ní music. Meanwhile, DJ ló rùn máa pè ní àwọn gbogbo eléré. So wọ́n wá fẹ́ ṣe surprise pé jọ yẹn o, eléré ló máa kọrin, torí pé ó máa ń rí bí mo ṣe ń kọrin, ó máa ń gbé mọ́tò wá sọ́dọ̀ mi gbà yẹn, tèmi máa ń ba paint tí máa ń ṣe àwọn kìíní yẹn fúngbà náà. Bó ṣe design fún rẹ̀, òun ló gba irinṣẹ́ níjọ́ náà lọ́hùn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Wàláì, bí music mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Báwo lẹ ṣe wá kó band jọ?
Náà gbàtẹ́ tí tó ti bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀ ní ìgbà music, nǹkan bíi tí music wà nìyẹn. Má tiẹ̀ sọ pé nǹkan gbọ́ ẹni ní ẹsẹ̀kẹsẹ̀ ìjọ́ tó bá ti ṣe ẹ̀ ló ti máa rí àwọn olólùfẹ́ tiẹ̀.
Record tẹ́ ti ṣe ti tó mélòó?
Ìyẹn eléyìí tí mo ṣe é sí ló mú di record keje.
Ẹ́?
Ẹ̀.
Méje.
Bẹ́ẹ̀ni.
Mélòó lẹ ṣe ńgbà tí Barrister wà láyé?
Nígbà tálájí wà láyé, mo ṣe record mẹ́rin.
Mẹ́rin. So lẹ́yìn tí Barrister kú ń ti ṣe mẹ́ta.
Mo ṣe mẹ́ta.
Yìí tẹ́ ní kò jáde yẹn, ṣe kà mọ́?
Mo kà mọ̀.
Kò jáde.
Ẹ bí ò jáde, ó wà unwritten pé mo ṣe.
Ẹ̀bọ̀ tá a gbọ́.
Mo ti padà divert orin yẹn sí èyí tí mo ṣe lẹ́yìn ẹ̀, tí mo sọ pé mo ṣàwó lẹ́yìn ikú Barrister, wọ́n sọ dìbò Abíọ́lá, torí kan tí mo kọ́ ń bẹ̀ yẹn ni mo padà wá dà sí ojú àkọ́kọ́. Ẹ mo ṣe wá padà sọ̀rọ̀ ní ẹ̀kejì káyé lè mọ nǹkan tí ó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa record yín tó wà ń tà ń sìn. Ẹnìkan ló pè mí láti ìlú òyìnbó, ó ní ṣé mo ti gbọ́ ohun tí Ọlọ́ládé Ahmed ṣe? Ẹ pè record yẹn ní Analysis.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́, mo tún gbọ́. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ kọ́ lọ sí orí gbogbo streaming platform pátá, ẹ lọ bá mi gbọ́ orin Analysis láti ẹnu Ọlọ́ládé Àkànbí Ahmed.
Bẹ́rìtù kí mú túmù wá akúbójú ọjọ́ ṣe rí. Àkànbí máa ń kí mú túmù wá ó, àkúbójú ọjọ́ ṣe rí o. Gbogbo lólùfẹ́ Ọlọ́ládé o, gbogbo àkájọ láṣẹ pẹ́, kájọ láṣẹ pẹ́ o. Gbogbo olólùfẹ́ Ahmeda, gbogbo àkájọ láṣẹ pẹ́ o. Ọ̀dẹ̀dẹ̀ ọdún bí ara mi, gbogbo ilé ó ṣàlàáfíà ni, ọkọ ńkọ́ o, aya ńkọ́, gbogbo ọmọ ṣàlàáfíà náà wà, Ọlọ́run kò ṣàlàbò wá. Oníṣẹ́ ọwọ́ oníṣòwò, mo kí ṣáájẹ́ ọgbà ìṣọwọ́ onímọ́tò ògùn ọmọdọ́wọ́ o.
Kí ló fa analysis yẹn náà?
Gbogbo olórin ní Nàìjíríà, àkọlà fọ́mọ elédè o. Pàtàkì àwa tó ń kọ fújì, àkọlà fọ́mọ elédè o.
Tó rán lórí yẹn láwọn ní fújì lẹ fi ń báwí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Àwọn ní fújì ni o.
Ah, mò ń bọ̀. Ẹ tó analyse nǹkan kan nínú research tí mo ṣe nínú record ẹ̀ ṣẹ̀ ṣe yẹn, ohun tẹ́ fẹ́ gbọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀.
Mo mọ ohun tọ́pọ̀lọpọ̀ mọ́ o, Òṣùpá. Mo mọ gbogbo tó jẹ́ tuntun pátá nínú fújì wa. Mo mọ nǹkan tó jẹ́ pé òun àtijọ́ ni. Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba. Mo bá bá sídó ọba aláṣàkáṣà òun. Mo máa nà bí Bàrúsátì kọlọ́mbà àdìfọ̀rùn kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàbẹ̀ ni. Ìmísí ànábì ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mí sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó ń tẹ̀lé.
Ẹ ṣe rí orin tí bàbá kọ?
Bàbá wo?
Ìyẹn Alhaji Saheed Òṣùpá, ọba orin. Ó ní ohun tí àwọn náà rí kán tó kọ orin tán kọ yìí.
Bọ̀ tó orin tán kọ yẹn, tẹ̀yìn kọ yẹn, ó tako ohun tí Saheed Òṣùpá Ṣé ẹ gbà, ẹ dúró, ṣé ẹ gbà pé ohun tẹ́ ẹ kọ ó tako ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ?
Ẹ ṣe. Ló jẹ́ kémi náà pé.
Ẹ máa gbọ́.
Kò tako.
Ẹ sì máa sọ.
Ẹ ní sùúrù, kò tako. Mo yànnà náà ọ̀rọ̀. Ìgbà táwọn náà yàn dáadáa, èmi náà ìgbà táwọn náà sì wá yàn dáadáa, Alhaji Saheed Òṣùpá Wọ́n yànnà náà dáadáa.
Kò yan dáadáa.
Ẹ ní sùúrù, ìdí rèé. Wọ́n láwọn mọ ànábì, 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 ànábì tán sọ yẹn. Ànábì mélòó ni àwa ní nínú agbo fújì?
Wọ́n ní mo mọ ohun tó jẹ́ tuntun nínú fújì. Mo mọ̀ ànábì Pàṣọ, wọ́n pe Saheed Òṣùpá, wọ́n pò Òbésèré lánàbì. Wọ́n ní gbogbo àwọn tó kù sábẹ́ ni wọ́n.
Ṣé nígbà tí Alhaji Sikiru Ayinde Barrister ti wá kú nìsín, so Alhaji tó ṣe Fuji prophet nígbà kan, Fuji prophet tá a mú látò òde ọ̀run wá sáyé, àbí Àyìndé ní Fuji kiri ètò lọ́jọ́ kọjọ́, gbogbo alájọ fetí gbọ́. Ṣé èèyàn ti parẹ́ nìyí? Torí pé nǹkan tó jẹ́ tuntun àti nǹkan bóyá ti ìyẹn ti jẹ́ tàlòkù.
Àlòkù.
Àwọn náà máa ṣàlàyé yẹn fún wa pé àwọn Barrister o, Kollington kankan gbó tá a gbọ́ nígbà kan rí yẹn, àwọn yẹn o.
Ẹ̀dọ́, ṣé gbogbo àwọn tí Saheed Òṣùpá sọ pànàbì ni wọ́n yẹn, ṣànàbì ni?
Ẹni tí èmi rò pé ànábì nínú fújì, òun ni Alhaji Sikiru Ayinde Barrister. Ló jẹ́ kí n sọ nínú record tí mo yẹ̀yẹ̀ ṣe wípé Nínú analysis yẹn pé gbogbo wa sábẹ́ Àyìndé ni wá.
Analysis. Tẹ bá ní gbogbo yín sàbẹ, ẹgbọ́n tí Saheed
Mo mọ ohun tọ́pọ̀lọpọ̀ mọ́ o.
Bóyá ẹ̀yin ò mọ̀, ẹgbẹ́ tí yín sí, ẹ wò dáadáa.
Mo mọ gbogbo tó jẹ́ tuntun pátá nínú fújì wa.
Mò ń bọ̀.
Mo mọ nǹkan tó jẹ́ pé òun àtijọ́ ni.
Àtijọ́.
Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì.
Ànábì Pàṣọ.
Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba.
Òṣùpá.
Mo bá bá Sido ọba aláṣàkáṣà o.
Òsèré.
Mo máa nà bí Bàrúsà tí kọ́lọ́mbà àrífọ̀rùn kẹwọn àwọn tó jáde látara àwọn sàbẹ̀ ni.
So Òṣùpá ń sọ fún wa ń sìn pé òun mànà bíi mẹ́ta míì nínú Fújì: Pàṣọ, Òṣùpá, tòbísèrè. Ànábì ayé àtijọ́ wọn ni Barrister. Ẹ̀yin wá ń sọ ń sìn, kí lẹ̀ ń sọ?
Ẹ ṣe, ọba gbogbo ànábì.
Ẹ́?
Ẹni sọ ọba gbogbo ànábì.
Ta ni?
Barrister ni. Meanwhile, àwọn ànábì kan ti ń wá kó tó kan àwọn ànábì kan tó máa ń pè wọ́n lánàbì ànábì náà. Àwọn tó ń jáde látara wọn táwọn sọ pé sàábé ni nínú nǹkan tá ń pè ní fújì. Tá bá sọ pé fújì la pè kíní, a jẹ́ pé ẹ rí i pé Jésù n tóun mú wá ó yàtọ̀ sí nǹkan tí ànábì mú wá, tí Nóà mú wá ó yàtọ̀ sí nǹkan tí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti yé sí but à ń pè kíní yìí ní fújì. Àwọn sọ pé àwọn ọmọ nǹkan tó jẹ́ tuntun nínú fújì. Ìyẹn lèmi ṣe sọ pé tuntun yẹn, àwọn tó bá jáde látara wọn tán ní sàábé ni wọ́n. Èmi náà wá sọ pé sàábé ni èmi náà ní ara. Ẹ̀yin tó ń gbọ́ ẹ má sọ pé ò gbọ́ o, ẹ̀yin tó ń gbọ́ ẹ má sọ pé ò gbà ojú ló mọ ohun tó yónú. Àkíyèsí tí mo fẹ́ pé wá sí gbogbo àwa tó ń kọ́ fújì ẹ ní pé kájọ gbọ́rọ̀ yìí ẹ̀ wò ó, àbí? So tábàjọ gbọ́, ẹ má rí bí ọ̀rọ̀ yájú.
Ẹ máa nìṣó, mò ń tẹ̀lé ibẹ̀ ṣe kan ká gbọ́dọ̀ yí ẹ wò ó.
Ká má rí bí ọ̀rọ̀ yájú. Ó ti yé sí àti pàpà bó jẹ́ torí nílé fújì nínú sábẹ́ Àyìndé ni mi. Ẹ̀yin tó ń gbọ́ ẹ má sọ pé ò gbọ́ o. Alhaji Saheed Òṣùpá, sábẹ́ Barrister ni wọ́n.
Àwọn láwọn ànábì o.
Wọ́n lè sọ pé ànábì fún àwọn tó tẹ̀lé tiwọn.
Ok, but sàbẹ̀ làwọn jẹ́ fún Barrister.
Ẹ ṣe bẹ́ẹ̀, gbogbo àwa táǹkọ̀ fújì, sábẹ́ Àyìndé ni wọ́n.
Ẹ̀kí ládé Saheed Òṣùpá ń pa àwọn ọmọ àwọn ànábì
Àwọn náà máa sọ yẹn fún wa, wọ́n dẹ̀ ti yànnà náà ẹ̀ àwọn tó jáde látara tàwọn, àwọn náà jẹ́ sàábé.
pé
Ṣùgbọ́n èmi wá jẹ́ kó yé gbogbo wa pé gbogbo wa o, ká má wulẹ̀ sọ pé à ń differentiate ẹ̀. Sàábé ni gbogbo wa. Tí ò bá sí fújì, kò sẹ́nìkan tó máa yọjú pé òun jẹ́ òun kọ fújì. Ṣé bí ẹ̀ta nǹkan tá a pè fújì ní ìta adé bá tá a dẹ̀ gbọ́ fújì prophet. Ṣe àwọn pé fújì prophet làlájì pé?
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ ti ń fọ̀tẹ̀ sí.
Mi ò fọ̀tẹ̀ sí.
No, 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 no. Màá ní kán pa kámẹ́rà o.
Ẹ pa.
Kán pa.
Ẹ lè ti pa.
Má pa. Ẹ fẹ́ kí analyse ẹ̀ dáadáa.
Àwọn tẹ̀tẹ̀ ń dárúkọ yìí náà, àwọn náà ò ṣàìgbà pé Aláàjì ni ànábì fújì.
Wọn ò láwọn ọgbà, wọn láwọn ti mọ nǹkan tuntun nínú fújì.
Nǹkan tuntun yẹn
pé ayé àtijọ́ ni ti tẹ́ ń sọ yẹn.
Nǹkan tuntun yẹn ni káwọn wáyẹ̀ṣẹ̀ forin ṣàlàyé fún wa.
Wọ́n ti sọ ọ́.
Wọ́n báyìí wá sọ yẹn. Ó ti yé ìsìn. Ibi táwa ń lọ ni pé fújì prophet tá a mú látòde ọ̀run wá sáyé, ṣé fújì prophet yẹn, báwo nìyẹn ṣe jẹ́? Torí
Ok, ẹ̀ ń dọ́gbọ́n rìfà sọ́rọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Nítorí pé gbogbo àwọn tó wá
lẹ́yìn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́nù rẹ̀. Mo fẹ́ ẹjọ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ lọ gbọ́ analysis tí Ọlọ́ládé Ahmed ṣe ṣe. Ó ti wà ní gbogbo streaming platform wọn. Ẹ tún kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ bẹ́ẹ̀.
Lẹ́yìn ikú ànábì mú ọmọ agbá wọn sábẹ́ dìde, àgbà wọn sábẹ́ dìde, àgbà wọn sábẹ́ dìde o. Gbogbo wọn ò mẹ́sìn mi wá o, níṣẹ́ náà ń gbé sílámù ga. Wàláì wọn mú tìrà mi wá o tó yàtọ̀ sí Kúránì, èyí tó yàtọ̀ sí Kúránì, ìwé mímọ́. Bí tá lọ nìyẹn ní gbogbo àgbáyé lè ní àmẹ́ẹ̀dà bárẹ̀ ní tó sọ pé òun ń ṣe síláàmù, ànábì ló máa tẹ̀lé àyàfi. Ó ti yé sìn. So kì í ṣe pé bóyá pé mo ní àwọn tó jẹ́ wọn, àwọn àlìhùlàmọ́ wàrà sátìlì hànbíà ẹ̀, kálukú wọn lọ́mọ kéwù wọn tó tẹ̀lé wọn sọ pé ànábì Muhammad sàlẹ́lá àyàsálàmù Kùránì yẹn náà ni wọ́n ṣe kí ni àlàyé tó yẹ kémi ṣe gẹ́gẹ́ bí ẹni tẹ́mi ànábì tẹ́mi mo yẹ sọ pé bó jẹ́ tó nílé fújì nínú sábẹ́ Àyìndé ni mi.
làwọn.
Ẹ̀yin tó ń gbọ́ ẹ má sọ pé ò gbọ́ o, ẹ̀yin tó ń gbọ́ ẹ má sọ pé ò gbà á, ojú ló mọ ohun tó yónú. Àkíyèsí tí mo fẹ́, àkíyèsí ni mo pè wá sí náà. Sọ tó bá jẹ́ pa bá gbà, kò ń ṣe pé torí pé ẹnìkan ò lówó àbí kò lókìkí yẹn ò sọ pé kó lè má ní ọ̀rọ̀ tó lè sọ o.
Ẹni tẹ́mi gbà fún tí mo tẹ̀lé òun nìyẹn. Àwọn náà, àwọn tó tẹ̀lé àwọn náà, wọ́n ṣe kí ni? Wọ́n máa ń guide wọn tí nǹkan kan bá ṣẹlẹ̀ náà.
Bọ̀ lẹ́yìn Ànábì wa Muhammad, àwọn tó kù sàábé ni wọ́n.
Sàbẹ́.
So lẹ́yìn Barrister, gbogbo àwọn tó kù
Sàbẹ́ ni wá o.
Kí lẹ wé title record yẹn?
Analysis.
Ẹ wo ṣẹ́rí tó wà ní record yẹn pọ̀, ibì kan wà tẹ́ dé. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn.
Ohun tó jogún kò níye ló ń kà.
Ohun tó ń jogún
kò níye ló ń kà. Ohun tó jogún kò níye ló ń kà. Àmọ̀pọ̀gùn kọjá búrátà kò ló ń kà o. Ẹni jó lórí ẹbí, ohun méjì kan wà.
Ẹni tó jó lórí ẹbí, nǹkan méjì kan wà.
Tó jó lórí ẹbí, ohun méjì kan wà tó máa mú lọ́kòókò dùn. Tó bá kọ̀ tí ò ṣe, àrùngún ni ó dáa. Tó bá yẹgẹ pẹ́rẹ́ ojú àtònítọ̀hún, àfikóyà gbájú, àfikóyà gbájú mógún. Ẹni jogún ilé tílé ọ̀hún rẹ̀ wà, tí ò bá lè tún ṣe kó dánjú bó ṣe wà, kó yá gbájúmọ̀ kílé náà má dá òwò. Kò yẹ kó burú ju bó ṣe wà tẹ́lẹ̀, kó má darungún alájẹtàn èèyàn, àfi kó yá túnlé, àfi kó yá múlé dúró wà láàyè o.
Ta ló wá jogún fújì?
Èmi ò mẹ́ni tó jogún ẹ̀ o.
Ẹ̀yin tẹ́ ń kọrin, ọmọ ẹni tó jogún.
Àwọn tó jogún wọn, ogún tó jẹ, ṣùgbọ́n kó tún gbó kó tó gún yẹn ṣe.
Àwọn wo lára àwọn wo ló jogún fújì?
Àwọn tó jogún fújì tẹ̀ pọ̀.
Bíi?
Ẹ jẹ́ ká sọ pé bàbá wa tó jogún fújì ni Alhaji Wasiu Ayinde. Àwọn gangan náà jogún fújì. Bẹ́ẹ̀ni.
Tọ́n bá wá lè tún ṣe.
Kó dọ́jú bó ṣe wà, Ọlọ́run ò ní ṣe wọ́n lárugún o, torí pé tí fújì bá bàjẹ́, orí tiwọn ló ti ṣe kíni, ló ti bàjẹ́ ni.
So kò ń sọ wá dé lójúmọ́ báyìí.
Ẹ ẹ dérò ẹ tẹ̀mí ní department band Alhaji nìyẹn.
Ok, ní ti Barrister, ní ti
Ẹ because tóun bá tún ṣe láti Kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀. But ní ti fújì generally.
Àmọ́ pé mo sọ fún yín, mo ní ẹ wo gbogbo àwọn, mo sọ fún, mo ní ẹ wo Alhaji Wasiu Ayinde gan, gbogbo àwọn tó ń kọ Wasiu Ayinde lẹ́ni, Alhaji fún Grace wọ́n kọrin ṣebí àbí Alhaji Wasiu Alabi Pasuma, ẹ rí gbogbo àwọn tó ń kọ kíní, wọ́n máa ń package wọn, wọ́n dẹ̀ ń ṣe wọ̀nba ohun tí wọ́n lè ṣe kíni. Even ẹni tí ò tiẹ̀ kọ style wọn tó jẹ́ kó kàn ó kàn gbàbẹ̀, ó ti yé. Alhaji Sule Alao Malaika also, àbí bẹ́ẹ̀ni kan bá lóun kọrin bíi Táyé Currency nísìn, Pàṣọ ló ń kọ.
Pàṣọ ni.
Pàṣọ, ṣebí ara Pàṣọ ni Táyé Currency ti jáde. Ẹ̀ ta ló wá ń sọ pé ẹ akàn bàbá ń ṣaṣù, akàn ń ṣaṣù fúnra wa ni omi ẹ̀kọ́ kí náà pé Ẹ̀kọ́ ní náà.
Ẹ̀kọ́ ni.
Ẹ̀ kí ló wá dé tá a fi nígbà fún Barrister pé sàábé ẹ̀ ní wá?
Ká má pèrè alánà bíi.
Abájọ wa ń pera alánàbì yẹn àti differentiate. Ẹ̀ mọ iye ànábì tó já, ẹ̀ mọ iye sàábé tó jáde lára Barrister kó tó kan gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ lẹ́ni, kó tó kan lẹ́ni yìí. Ọ̀gọ̀rọ̀ onífújì ti lọ ní àti 70s to 80s tí wọ́n dẹ̀ lórúkọ. Lára wọn ni gbogbo àwọn tẹ́gbọ́n, àwọn bàbá bàbá ni wọ́n bá jẹ́ lẹ́ni. Ṣáúrà, bàbá bàbá wa Ṣáúrà,
Ìyàndá Sàwábà.
Ìyàndá Sàwábà, wọ́n pọ̀ bẹ́ẹ̀, àti bàbá kan tó wọ́n jáde lẹ́nu ijọ́ mẹ́ta yẹn, Abẹ́òkúta ń bí báyìí, èmi gbàgbé orúkọ àgbàlagbà fújì náà. Gbogbo àwọn yẹn náà, nínú interview tó bá ń ṣe gan, máa ń sọ pé àwọn kan tún ju àwọn Alhaji Wasiu Ayinde lọ nínú fújì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì sọ pé ẹdìyẹ ò ní kú ká dẹ̀yìn ẹ̀nù. Ṣé torí owó ṣówó àbí owó máa ń sọmọ di bàbá? Wọn ò dẹ̀ sọ pé àwọn ò gbà.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀hẹ́n, ẹ tún kọrin kan nu record yẹn náà, ẹni pé tọmọdé bá ṣe kí ni?
Ṣó yẹ ká ẹ̀ bọ́lọ́run bá gbà fọ́mọ, bọ́lọ́run bá gbà fọ́mọ ṣe ẹ̀kan tó lówó jọ̀gá lọ o. Ṣé yẹ káwọn aṣíwájú wa kan wádìí gbà kó lẹ̀ o? Kò yẹ káwọn aṣíwájú wa kan wádìí gbà kó lẹ̀ o. Gbogbo nǹkan rí tó ń kọ fújì, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o, tó rá wà nìkan kọ́. Gbogbo nǹkan rí tó ń kọ fújì, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o, tó rá wà nìkan kọ́. So nígbà tí ìṣàwà nìkan, àwọn olórin tó kù wọ́n wò wá.
Ẹni tó mọṣẹ́ bá lówó jọ̀gá lọ.
Ẹ ṣó yẹ káwọn aṣíwájú wa kó wá di gbà kólẹ̀ nítorí pé olówó jọ̀gá lọ?
Nínú gbogbo onífújì lágbàáyé lè ní, ta ló lówó jù? Ìbéèrè ńlá ni.
Ẹni tó lówó jù nínú gbogbo onífújì láyé, Alhaji Wasiu Ayinde ni. Tọ́lọ́run dẹ̀ fún ní grace tó pọ̀ jù. Tọ́lọ́run bá gbà fọ́mọṣẹ́ ẹ̀kan tó lówó jọ̀gá lọ o. Ṣó yẹ káwọn aṣíwájú wa kan wá dìgbà kólẹ̀ o?
Kò yẹ káwọn aṣíwájú wa kan wá dìgbà kó lẹ̀ o. Gbogbo nǹkan rí tó ń kọ fújì, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o, tó ra wa nìkan kọ́. Ọlọ́run ló ṣe fújì bẹ́ẹ̀ tó fi ń jáwó. Àbí àlùbáríkà ló wọṣẹ́ wa. Ẹ́ Ọlọ́run tó ṣe fújì bẹ́ẹ̀ tó fi ń jáwó, àlùbáríkà ló wọṣẹ́ wa. Tó àwọn olórin tó kù wọ́n wò wá o ṣe gbọ́. Ká má káyé yẹ̀yọ̀ pọ̀rọ̀ ara mi. Ẹ jẹ́ káyé ṣàṣejù, ká máa ṣe ohun tó tọ́, káyé ṣẹnu níbí ní síra. Gbogbo yẹn síwájú inú wa, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe. Gbogbo àwa tó ń bọ̀ lẹ́yìn káwa náà ṣe mẹ́dọ̀ o. Sábàdé sábà mà nílé ayé, sábàdé sábà mà nílé ayé.
Kí ló dé pé àwọn onífújì lè direct orin sí?
Ẹ ṣe, torí pé ohun tó ń ṣẹlẹ̀ nínú fújì ti pọ̀ jù.
Bíi?
Tó yẹ pé a ti ń bínú ara wa jù. Dẹ́n ẹ mọ̀ pé bàbá wa kan sọ̀rọ̀ kan, bàbá Fancy Ayélujára, wọ́n ní tó bá ń wá wèrè.
Ẹ bá ti lọ ilé oníṣègùn, tó bá ní oògùn tó ń fẹ́ ṣe fún ẹ yìí o, aṣọ wèrè làwọn fẹ́ fi ṣe o, wọ́n má dára ẹ láàmú, gé aṣọ onífújì díẹ̀.
Ah,
Oògùn yẹn á jẹ́ bí iná.
Ó yẹ kán fi onífújì wé wèrè.
No, wọ́n létí aṣọ yín.
Etí aṣọ wa, onífújì náà ní wé wèrè yẹn.
Ẹ fi ìpẹ́jọ́.
Ẹ wà kì í ṣe èmi ò ń ṣe wèrè o.
Wọ́n ní tó bá ní èèyàn fẹ́ ṣògùn owó, tó bá ní kó wá aṣọ wèrè wá. Wọ́n ní tó bá
Aṣọ tèmi ò tẹ́ lè ṣe é ṣe wèrè, torí pé kí ni, nígbà tán bá má ṣọ wèrè wá, tẹ́ bá ti wá lò tán, ṣe bí wọ́n ti lo gbogbo nǹkan tó fẹ́ lò ní. Ọlọ́run jọ kó ṣàánú wa, ẹ̀wọ̀n pé wèrè máa
Wọ́n fi wé ìwà, ṣé ìwà wọn náà? Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ, Àdìsá Wàlà.
Ó dẹ̀ ń ṣe wá. Ó ń ṣe wá.
Ṣé etí aṣọ onífújì ń sìn ó máa ṣiṣẹ́ fún iṣẹ́ ìwé fún?
Ah, ó máa ṣiṣẹ́, nítorí pé bí wèrè la ṣe máa ń hùwà wa onífújì.
Àwọn náà support ẹ.
Ẹ wọ́n sọ ìdí tó fi support ẹ̀ ní wípé gbogbo ẹ̀yẹ wẹni tá à ń tẹ̀lé tó jẹ́ ànábì wa, Alhaji Sikiru Ayinde Barrister, ǹjẹ́ yìí rí ìwà wèrè lára ẹ̀? Bọ́mọ kan bá fẹ́ ya wèrè, ó ya wèrè forí ara tiẹ̀ ni. Aṣọ tó wí, aṣọ náà pé Etí aṣọ mo ti sọ fún yín, aṣọ tèmi wọn bá gbé gan kò lè ṣiṣẹ́.
Etí aṣọ yín. Ó lè má ṣiṣẹ́. Torí ẹ̀yin ò jọ
Èmi ò ṣe wèrè.
But Àdìsá Wàlà support wọn.
Nítorí nǹkan táyé support wọn ni pé wọ́n mọ̀ pé inú ọ̀rọ̀ náà, nǹkan táwọn náà sọ yẹn, nǹkan ní nǹkan tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀.
Bọ́ gbogbo tẹ́yìn náà ń sọ látàárọ̀ yìí náà, ṣé ẹ rò pé ìlànà ọmọlúàbí lọ́pọ̀lọpọ̀ ní fújì ń tẹ̀lé? Ká má parọ́, ká má jalè.
Ọmọlúàbí wà náà àwọn onífújì.
Mi ní kò sí, but àwọn nǹkan tá a jọ ń rí yìí náà sẹ̀, ká má parọ́.
Ọmọlúàbí, àìjọmọlúàbí ò yàyàn kò sọ pé èèyàn jẹ́ wèrè. Wọ́n kàn sọ pé kò ń ṣe ọmọlúàbí. Ọmọlúàbí yàtọ̀ sí àìjọmọlúàbí yàtọ̀ sí wèrè. Wèrè lẹni tó ń ṣe wèrè káàkiri ẹ̀tẹ́ lè pé kò jọyàn wọ́n ní ọ̀nà náà nǹkan tí èmi èmi ń jẹ́ pé èmi ò kì í ṣe wèrè.
Ìyànnà náà ìṣàlẹ̀ ń dúró sórí Etí aṣọ yín ò ṣáà lè So tá a bá gẹ́ǹsìn, kò lè work.
Kò lè ṣiṣẹ́ fún wèrè. Ẹbẹ́ bá sì ráge.
Wọ́n á ní ká dá padà.
Àwọn olùbọ́sọ̀kẹ́ ẹ̀dá padà.
No,
Ẹ̀ kàn gé ní kò wúlò fún yín.
Ẹ̀ ṣe bí tá a bá mú débẹ̀, wọ́n máa test ẹ̀.
Wọ́n bá ẹ̀ Ìkàlẹ̀ fẹ́ ṣe yẹn.
Wọ́n á ní kò wọ scale.
Ẹ̀ gbogbo ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀ kó rántí aláwùrà, ọba tó dáhùn tó mú wa ò tó fún wọn lẹ́bùn pẹ̀lú kádàrá ẹ̀ tó gbé wá sáyé, kádàrá tèmi tèmi gbé wá sáyé kán jẹ́ kí n lò.
Now, lórí analysis yẹn gangan la wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ṣó ti wà ní gbogbo?
Ó ti wà ní gbogbo platform báyìí.
Gbogbo streaming platform?
Bẹ́ẹ̀ni.
Kí ni kán tẹ̀?
Kán lọ sí Google, kán lọ sí Bisa.
Kán lọ sí gbogbo streaming platform tán ti ń gbọ́ orin.
Kán gbọ́.
Ọlọ́ládé Ahmed.
Ahmed Baritu.
Baritu analysis.
Analysis.
Kò sí fújì ń bẹ̀, analysis.
Analysis ni. Mo yànnà náà ni.
Ẹ ṣàlàyé, mo ń béèrè pé kí ló rí tó ní fújì lẹ́yìn wá direct ẹ̀ sí.
Ìdí ni pé nígbà tí mo wo gbogbo nǹkan tó ń lọ nínú fújì, tí mo wo nǹkan tó ń lọ nínú àwọn orin tó kù, àwa nìkan ni àwa onífújì nìkan kan ló ṣáà ṣe kí ni ló wà. Barrister gan, orin tó kọ, gbogbo àwọn nǹkan tó kọ nínú ayé sí etí ọmọ aráyé, tó bá jẹ́ ó kọ ìkọkúkọ ni, ẹ̀yin ò ní rí bó ṣe wà yẹn. Ẹ̀yìn ló yẹ ká wò, ká má ti torí owó tá à ń rí lénìí ní ẹni tọ́lọ́run bá bá gbà fún. Àwọn ẹlòmíì kan ti rówó lánàá, ìkọkúkọ àbí nǹkan kan tó ń ṣe ń gbà yẹn, bó ṣe ń mú wáyẹn làwọn wò lọ́jọ́ ti tèmi nísìnyí. Ẹlòmíì ti ń regret nínú fúnra rẹ̀. Even ẹlòmíì, ìbínú ló fi sọ̀rọ̀. Ó ti yé nínú iṣẹ́ fújì, ìbínú tó fi sọ̀rọ̀ yẹn, ó padà wá wò pé tó bá tún play record tó ti ṣe nígbà tó sọ pé Òun tẹ̀ fẹ́ kó máa play record yẹn mọ́.
Gbogbo ohun tí Ọmọwúrà ò lè sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo sọ, but now mi kì í fẹ́ kán play ẹ̀ mọ́. While everything is over.
Ẹ ti wo interview kan tá a ṣe fún ọ̀kan lára àwọn àgbọ̀ ní
Ṣe bí torí ohun tẹ́yẹ ń ṣe náà ni pé káwa èèyàn lè máa wò.
Kollington lẹ́ ń ta sí yẹn.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin lẹ rí o.
Bó bá dẹ̀ ayé pé bá sọ pálá yé Kollington, ṣé bí àwọn náà ṣe record yẹn? Wọ́n tún ní ká má àwọn gbọ́n òfẹ́ káwọn máa gbọ́. Ọ̀rọ̀ ló dẹ̀ gbé wọn débẹ̀. Ọ̀rọ̀ tó gbé wọn débẹ̀ ni pé ìgbà tínú ń bí wọn Ni wọ́n sọ̀rọ̀ yẹn.
wọ́n fi sọ̀rọ̀.
Bẹ̀tí ń sìn àwọn náà ti wá rí pé nǹkan yẹn àwọn ò bá mọ̀ káwọn má ṣe é.
Yẹn.
Aláàjì wa Kollington Àyìnlá, mi ò bú wọn, à ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ṣé tó bá lọ tán, gbogbo nǹkan tó wà ńlẹ̀ yẹn, ó sì máa padà tún máa exist.
Analysis.
Ó dẹ̀ ṣe exist náà tó ń ló fa sábàbí tó fi jẹ́ pé wọ́n máa parí kíní kí là ń wá. Ṣé tàbá yìí ti gbóra wa ní sínú fújì, a lè ṣe kíni, a lè jẹ́yàn. Àwọn kan dẹ̀ wà náà tó yẹ pé èébú làwọn fẹ́ gbọ́. Ẹ lọ wò gbésí ayé àwọn tó yẹ pé èébú náà fẹ́ gbọ́. Báwo ni ilé àwọn tí wọ́n ń kọrin èébú fún wọn, báwo lágboolé wọn ṣe ṣe kíni, báwo ló ṣe ń rí? Ṣé bí orin ṣe bá máa fi pera wa sí àkíyèsí tó dáa ni? Ǹjọ́ yẹ ká máa kọrin, ká máa forin balẹ̀ ayé jẹ́? Ẹ jẹ́ ká forin tó ayé ṣe ni. Èrè wo la fẹ́ gbà níbi orin tá a kọ tí ò sí nǹkan tó fún wa ní kinní bẹ̀ tá ń play nísìnyí lẹ́pọ̀ wa ti ń wòye pé èmi ló ń bá wí? Ẹ́ Ọlọ́run á kó wa yọ.
Now, analysis yẹn.
Analysis ti wà ń tà.
Nínú ọwọ́ ìsàlẹ̀ nígbà tó rí yẹn wá dé lọ́wọ́ parí yẹn, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tí ò yé mi o.
Ọ̀rọ̀ wo ni?
Ẹni bí kìnìún tó bá gbọ́ gbé ràkúnmí.
Ẹ ṣe mọ̀ pé Ẹ ṣe mo ní bí kìnìún ṣe jọba nígbò, onífẹ́ tí ẹ gbọ́ gbé ràkúnmí kó dúró, àṣẹ Olúwa ní.
Báà lè ṣe kọ́?
Bí kìnìún ṣe jọba nígbò, kò ní fẹ́ tí ẹ gbọ́ gbé ràkúnmí kó dúró, àṣẹ aláwùrà. Bólógbò ṣe kéré, ajá ò ní mú un ṣe kùn. Bójìjí kéré, ó tó kéré jù bẹ́ẹ̀, ẹja kẹjà kan ò ní fẹ́ gbìn lọ. Ẹlúùlú olóró, àṣẹ ń bẹ lára ẹ. Bẹ́jọ ṣe lóró tó, ejò ń sábà ẹ. Bọ́ká bá ń tijú o, kì í ṣe kò gọ̀. Èèyàn tó tọ́ka nírú ló máa rí ìjà ejò. Lọ́wọ́n ọba o Elédùmarè, gbogbo ohun tó dá ló fún lágbára lọ ọ̀tọ̀ọ̀tọ̀ o. Tògùn kọ́ o, orí ló ń jà fàákànbí. Ọlọ́run ọba Elédùmarè aláwòrán bí o máa padà lẹ́yìn gbogbo wa. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa.
Nínú analysis yẹn ló wà.
Ló wà.
Kán lọ gbọ́.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ fẹ́ràn, ẹ̀yin olólùfẹ́ Dr. Sikiru Ayinde àti olólùfẹ́ gbogbo fújì lápapọ̀, torí àwọn kan wà wọ́n like gbogbo oní fújì, àwọn kan wà ó láwọn tí wọ́n like. Mo ń fàsìkò yìí sọ pé ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ lọ sí orí gbogbo
streaming platform.
Platform, kẹ́ ẹ lọ gbọ́, kẹ́ ẹ lọ type Ọlọ́ládé Ahmed Baritu, Ọlọ́ládé Baritu, ẹ máa ti rí níbẹ̀.
Analysis, àbí?
Analysis ni ó ti já, ó ti wà lórí gbogbo ẹ̀ o.
Gbogbo streaming platform báyìí sọ̀rọ̀ yìí.
Ó ti wà ńbẹ̀, Ó ti wà ńbẹ̀. Ẹ lọ bá mi gbọ́. Ọlọ́run bá dúró tẹ̀yìn náà. Ẹ jọ, ẹni tó bá jẹ́ kó bá rí advert tí bá ṣe lórí, ẹ bá mi share ẹ, ẹ bá mi sọ fáwọn èèyàn náà. Ó ti yé ẹ. Kí fújì dáa, kágbólé fújì dáa lèmi wà fún.
Now, lẹ́yìn analysis, ṣe ní band ṣàtọ́rọ̀ àwọn kan tó ń wà báyìí tó ń fẹ́ kẹ́ wá play fáwọn?
Ah, mo ní band o, tó solid pàápàá.
Tó dúró déédéé.
Bẹ́ẹ̀ ni, tá a bá ríra wa, wàláì, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti àti ń lọ nìyí.
Torí àwọn kan wò wá báyìí tó ń fẹ́ ṣe party àti ń súnmọ́ parí ọdún.
Gbogbo ẹni tó bá fẹ́ pè mí, wọ́n free láti pè mí. Ẹ ah ẹ mo mà ṣe o, ṣe bẹ́ẹ̀ gbọ́ tí mo sọ náà, mo sọ pé ògùn kọ́, orí ló ń jà fàákànbí. So ẹni tó bá máa pè mí léré, ẹ pè mí, màá ṣeré, màá kọrin tó dáa fún yín. Bàbá wa Wàsíù Àyìndé, wọ́n ní ẹ wá ra wọn mò ń tà o, ẹ wá ra wọn à ń tà o, ẹ kọ́ wá ra nǹkan tèmi náà ń tà. Ẹ Alhaji Sikiru Ayinde Barrister náà sọ wípé a ò lóko, a ò lódò, orin níṣẹ́ wa, ẹ ṣá máa pè wá lóde kẹsì máa náwó.
Ọlọ́ládé Ahmed láti ń bá sọ̀rọ̀ láti bí wákàtí kan lórí ètò yìí lónìí. Mo dẹ̀ rò pé ẹ ti kọ́gbọ́n àti ẹ̀kọ́ àti nǹkan tó yẹ ká mọ̀ nípa ọ̀rọ̀ ìgbésí ayé wọn.
Fún àwọn tó ń wà káàkiri àgbáyé tó ń fẹ́ pè yín, bóyá wọ́n ní ìbéèrè kan tó ń fẹ́ béèrè lọ́wọ́ yín tàbí wọ́n fẹ́ pè yín láti wá ṣiṣẹ́ fún wọn, ẹ bá mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08023907067.
Lẹ́ẹ̀kan sí.
08023907067.
Ṣó ní WhatsApp number yín?
Òun ní WhatsApp number mi.
Kí lẹ pé táìtù iṣẹ́ yín tó ṣẹ̀ wá ń ta yẹn?
Analysis ni.
Analysis.
Bẹ́ẹ̀ni, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ẹ bá wa gbọ́.
Àwọn ló ṣe orin kan fún mi tí mo máa ń lò láti nǹkan bí 20 ọdún ti lé díẹ̀. Orí orin yẹn náà mo fẹ́ kàn ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àtọ̀dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò. Àtọ̀dá ti dé, Kọ́lá Adéjòjò, ọmọ kékeré presenter. Ìyẹn láyé ìgbà kan, ó ti dàgbàlagbà presenter. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kọ́, Katsina tí ẹ lè babaláyé náà sí gẹ̀gẹ̀ kọ̀límẹ́ẹ̀tò.
Skeledi wá.
Skeledi ẹ̀ gbangba kọ̀límẹ́ẹ̀tò Àtàgbà àtọmọdé l'Amẹ́ríkà, ní London, ní Nàìjíríà, kárí gbogbo universe ó ní wọ́n máa ń gbọ́ ètò yìí.
Tororo. Ohun tó mọ́rin yẹn wá gangan ni àwa tá ń pè rire.
Àwa tẹ́ ń pè rire, àwa ládé dídé tá a dé o, adé tọ́lá tọ́lá èdìdí ìdí bàrà. Ẹ̀yin ayé, ẹ dákun jọ mi, ẹ má jẹ́ ń ṣiṣẹ́. Ẹ̀yin ayé, ẹ̀yin ìyá o, ẹ̀yin bàbá o, ẹ̀yin ẹ̀gbọ́n o, ẹ dákun jọ mi, ẹ má jẹ́ ń ṣiṣẹ́. Ẹ̀yin ayé, ẹ dákun jọ mi o, ẹ má jẹ́ ń ṣiṣẹ́ o. Ẹ má gbọ́ mi ràn gò.
How?
Àwọn ayé ni.
Okay.
Ẹ jẹ́ nǹkan orin bàbá mi SK Malaika, Ọlọ́run bá mi fọ̀run kẹ́wọ̀n.
Oya.
Ọmọ kékeré, ẹ bá wa gbọ́ o, ẹ bá wa gbọ́. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá wa gbọ́ o, ẹ bá wa gbọ́. Orin analysis tó gbòde ní bí àgbẹ̀ ń ṣe àríyá. Orin analysis ló gbòde ní bí ẹ bá ń ṣe àríyá. Ẹ bá wa gbọ́.
Kò ní bàjẹ́ o.
Àláǹkèrè.